Ètò sẹ̀ríà tí à ń tọrọ àpòsọ́nà mẹ́ta. Àwa níjókòó yìí àpò sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, ó là ń tọrọ kíjọba bá wa fọwọ́ sí authority fúnra ní ìdí ẹ̀. Ìjọba kó bá wa fi ọwọ́ sí, torí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ ń bẹ, ó ní ìdí authority ìjọba. Ṣẹ̀ríà Islam èyí táwa ń sọ̀rọ̀ rẹ̀ Nàìjíríà bíi, wọn kì í lò lórí ẹni tí ì ṣe mùsùlùmí. Kódà bí mùsùlùmí gan ọ̀bà wá wá kóòtù náà, àbólóhùn ọ̀wá, wọn à lè fọ́ọ̀sẹ̀. Kóòtù ìtàgbé lọ́wọ́ ìjọba, èyí tíjọba náà tó ń bẹ ní òfin tó náà lónìí, òfin tó gbé ìjọba dìde, tó gbé kalẹ̀, òfin tó ní àmọ́ dìbò, òfin tó ní àyẹ gómìnà, tó ní àyẹ ọ̀nàrẹ́bù, òfin náà kì í ṣe òfin Kùránì, kì í ṣe òfin àdìsí, kì í ṣe òfin àwọn mùsùlùmí, òfin wa àpapọ̀ ni. Òun náà lọ́wọ́ aláwọ̀ sẹ̀ríà fáwọn mùsùlùmí, gẹ́gẹ́ bó ṣe aláwọ̀ customary law fáwọn tí è ṣe mùsùlùmí, tí è ṣe Christian, àwọn oníbílẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe aláwọ̀ common law fáwọn tó gbàgbọ́. Òfin ẹ̀ náà làwa ń tọrọ nǹkan kan. Àkóso yìí àwọn sọ́nà mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, ètí ń bẹ lọ́dọ̀ wọn yẹn gán, à ń request fún. Ṣùgbọ́n níjòkó tá a wà yìí, mo wá fẹ́ declare ìgbìmọ̀ méjì tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ètò tàwa tá a ti gbé kalẹ̀ ní Darul Ifta. Àwa ó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè ojú méjì lọ, àmọ́ a ní ìdí méjì yàjó yàjó báyìí, a ní ìdí méjì kíákíá báyìí tá a sì lọ́ọ̀jì ẹ̀ níbi ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lónìí. Ìjókòó kóòtù ìjọba ó ní bùkátà sí mọ́jìlẹ́sù al-ulama. Bẹ́ẹ̀ bá ní pè ní mọ́jìlẹ́sù, kẹpẹ̀ ní àìhà, ètò kéré jù ní kẹpẹ̀ lájínà, kò dẹ̀ ojú tó burú kẹpẹ̀ ní mọ̀nàgọ́mà àwọn àfáà, nítorí pé òfin tí ìjọba Nàìjíríà faramọ́ ká máa lò yìí tá à ń tọrọ lọ́wọ́ wọn yìí, èyí tí ń bẹ lọ́dọ̀ àwọn àfáà pọ̀ jùlọ. Àlàwálù ṣàṣíyà sí òun nìkan ni gbogbo tí wọ́n ń bẹ́nu Al-Qur'an látòkè délẹ̀. Àwa fẹ́ yẹ ìgbìmọ̀ alálàáfáà tí ọmọ ìjókòó lé lórí. Àwọn wá ní iṣẹ́ wọn pín sáwọn àpẹ tá a máa sọ nígbà tó bá kan ìjókòó tiẹ̀ gangan. Àmọ́ pé tá a lè sọ níbí náà, òun náà ni pé Majlis Ulama táwa sọ pé a fẹ́ dálẹ̀ mọ́, ó ti wà tẹ́lẹ̀ o, afẹ́fẹ́ lójú ni o. Gbogbo àwọn alálàáfáà tó bá fẹ́ jọyìn rẹ̀, wọ́n lè jọyìn rẹ̀. Tó bá jọyìn rẹ̀, ó jọyìn rẹ̀ lórí net, ó sì jọyìn rẹ̀ ní offline. A lè pè ọ́ gẹ́gẹ́ bí àfáà tó ní interest, a lè pè ọ́ sẹ́ni ìjókòó lẹ́ni time pé ẹ máa bọ̀, ó ti kàn yín. Majlis Ulama táwa wé yìí, òun ní ọmọ sọ̀rọ̀ nípa àlámọ̀rí ẹ̀sìn wa from A to kí ni o Z. Wọ́n sì máa á sì jọ máa dámọ̀ràn wípé èyí tá a bá lè lò ń bẹ̀, ká lò ó lẹ́gbẹ̀ẹ́ kóòtù náà. Èyí tí kóòtù gan bá ní bùkátà sí káwọn àfa kán gbé yẹ̀wò, wọ́n á dá padà láti kóòtù sí kíni o, kóòtù àmọ́ síbi abẹ́ẹ̀kọ́ ní yóò ní ẹ lọ sọ́dọ̀ àwọn àfa. Ó yé bẹ́ẹ̀ ṣe rí kóòtù àwọn ilé ìbò náà, a máa dá yàn padà sọ́dọ̀ dókítà, a máa dá yàn padà sọ́dọ̀ àwọn experts, àwọn professionals, pẹ̀lú ọ̀nà òfin. Wọ́n wà àtọwọ́ gọ́ọ̀mẹ̀ntì bọ́ ní tí wọ́n bá bọ̀ ń bẹ̀, wọ́n yẹ ṣe àgbésíwájú adájọ́, yóò ṣe àmọ̀tí ọ̀dà. So bá aláà ní sẹ̀ríà kóòtù gan, a sì ní ìdí mọ́jìlísù àwọn àfáì táǹpè ní Muslim Scholar Council àti ní tẹ́lẹ̀. Ẹ bá wo láhìá wa, a kàn ń sí lẹ́nu wọn bá bágbára wá ṣe mọ́ àti bí àwọn èèyàn ṣe ní ìdí ẹ̀ mọ́. Ṣùgbọ́n báyìí, ìjókòó wa gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀, tí ó mọ̀ rí, tí ó mọ̀ bójú wo gbogbo ọ̀rọ̀ àlámọ̀rí kí ni ẹ̀sìn níbàámu ìmọ̀ nípa bẹ́ẹ̀. Àwọn tí bá ń sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì officially lójókòó yóò fọ́ léṣe. Ẹgbẹ́ bá sì gba orí ibòmíì náà lọ, lórí pépà ni, àbórí rédíò àbí tẹlifíṣàn àbí sátáláìtì, ìjókòó àwọn àfáwọn wọn ṣàlàyé ẹ̀ ká má máa fa àwọn èèyàn wa sínú òkun.
Ìjókòó àwọn àfáà àtàwí wọ́n lè fún kóòtù ní mọ̀ràn wípé kápẹ́ Islam lè fẹ́ ṣe o, bàbá adájọ́, kéèsì báyìí fẹ́ gbé wá báyìí, ọ̀rọ̀ tọ́lọ́run sọ pa rẹ̀, ọ̀rọ̀ tọ́lọ́run sọ pa rẹ̀, bọ́rọ̀ àwọn àfáà ṣe rèrè kò lè dájọ́. Tádájọ́ bá wá wò ní káńsù tiẹ̀ pé táwọn àfáà wí, yọ wàá rò mẹ́jọ rẹ̀, yọ dá mẹ́jọ, ó lè ran ilé ẹjọ́ lọ́wọ́ tí ilé ẹjọ́ bá fẹ́ bẹ́ẹ̀. A sì ní aníjẹ torí ilé ẹjọ́ wa, sàtífíkẹ́tì tó fi ilẹ̀ téèyàn fi lè di adájọ́ òjú sánáwì lọ. Àwọn àfáà ló sì ti di professor, ló ti ní PhD, ló ti ní masters, tẹ̀sán ní degree lọ. Tó bá wà nílé ẹjọ́ sánáwì yóò ṣe àtọ́ wa nígbà táwọn àfáà doctor dakatir àti àwọn bàrá fíṣà tí wọ́n ti pọ̀ abẹ́ ẹ̀gbọ́n ni. So nípa bẹ́ẹ̀, àtakò bílé ẹjọ́ ṣe rí níbàámu òfin wa títí tí wọ́n fi adjust, wọ́n fi ṣe àwọn adjustment kan lọ́la máa request ìgbà tó bá yá kí Nigeria federal government kọba ilé ẹjọ́ wa, judiciary àbí àwọn aṣòfin kábà lè bójú wo àwọn ibìkan sábà kankan kún. So bá a ṣe ń gbégbèsè táwọn lọ́wọ́ náà sì wà ń bí wípé bóò ni ètò bẹ lọ́dọ̀ ìjọba, bóò ni wọ́n sì bá ní kọ́kọ́ ọ̀tún rẹ̀, tá a sì yá adájọ́ sílẹ̀ àtàwọn òṣìṣẹ́, tá a sì máa gbé ẹjọ́ lọ ọbẹ̀. Bẹ́ẹ̀ náà la ṣe ń sọ fún yín pé a ṣetán àti kọ́ ní tí wọ́n pè ní Darul Ifta. Darul Ifta yìí tíá ọ̀nà mẹ́ta ní kóòtù gangan bẹ́ẹ̀, ìjókòó àwọn àfáà, ibi tó ti máa jókòó àtàwọn facilities tẹ́lẹ̀ ní èdè, àga ìjókòó ni o, tẹlifíṣàn ni o, íńtánẹ́ẹ̀tì ni o, tíra gan ni o. Darul Ifta ọmọ máa host wọn ní gbogbo ìgbà tó bá ti yẹ wọ́n ṣe tẹ́lẹ̀ kan jókòó. Bẹ́ẹ̀ náà ìjókòó tó ń mójútó àwọn nǹkan míì tọ́jọ́ wípé gbogbo tá à ń pè lágbọ̀ọ́yé ẹ̀sìn yóò lè múlẹ̀, àyàfi káwọn nǹkan míì yẹn ló ṣe kí ni àwọn ètò míì náà kún lẹ́gbẹ̀ẹ́gbẹ́, torí jẹ́ ń pè ní sẹ́ríà lójú ayé ànábì èso nìkan ló dá wà. Àwa tó lé ètò míì ní Darul Ifta yìí tí a táwà dálẹ̀ bí ètò Baitul Mal. So à ń declare bí náà pé Baitul Mal afẹ́ kó ṣe kí ni o, kó dìde. Èyí tó gbogbo ẹni tí bá ń bẹ, tí bá ń gbọ́ wa, ọjọ́ ìwà torí ń gbà míì ẹjọ́ tí ilé ẹjọ́ dá yóò ní bùkátà sí kí Baitul Mal act. Ẹjọ́ tí ilé ẹjọ́ táwọn ìgan tí wọ́n dá, ilé ẹjọ́ wa yìí tí wọ́n ní ká gbé kalẹ̀ yìí, ó máa di alábùkù tí Baitul Mal ọ̀bà sí. Kò sì sí tọ́kàn ìjọba níbi Baitul Mal bó ṣe ní mọ̀lọ́ fún un. Kápá àwùjọ tó lè mọ yìí ni tí àwa ti mójú tó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin lẹ́rí pé àwọn obìnrin àtọkùnrin ò lè fẹ́ra wọn mọ́ gẹ́gẹ́ bí àpèjúwe, ọkọ àti ìyàwó ò lè fẹ́ra wọn mọ́ gẹ́gẹ́ bí àpèjúwe, àbí? Ẹ wá rí pé kò sí tẹ́ ẹ fẹ́ ṣe ju kẹ́ ẹ tú wọn ká lọ nígbà mọ̀ sẹ̀ríà. Tẹ́ ẹ bá tú wọn ká tán, tẹ́ ẹ bá kọ́ pàkó sóbìnrin, ẹ ti tú wọn ká, ẹ ti dájọ́, ẹ wá kọ́ pàkó, àbẹ́ni kò sí tọ́kẹ̀ tí mọ́kẹ́ dájọ́ ní tiyín ní tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ọkọ̀jà kóòtù tẹ́ wa. Bí kò sí pé ká fáwọn lé ìgbìmọ̀ kan lọ́wọ́, ìgbìmọ̀ yẹn la fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ pẹ̀lú àwọn ulama la pè ní majlisul ulama. Ìgbìmọ̀ kí n sẹ́ àlùlámà lásán ní bẹ́ẹ̀ anígbìmọ̀ kan tó ẹgbẹ́ láyé náà ní ọlọ́mójútó orí sáfẹ́ àdúgbò mùsùlùmí tẹ́lá ti gbé wá ní. Yóò ló ti tí ò sí lọ́dọ̀ rẹ̀ ní Baitul Mal. Ìta ń dé clear lónìí pé a fẹ́ kí Baitul Mal wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn wà sọ pé ẹbí ilé ẹjọ́ bá dá tán gan, a sì méjì wáàsì, I need enlightenment. Ìlú wa sọ pé wà lára ànáwó ọmọ mi àwa tí pẹ́ẹ́tù ká bá ṣẹlẹ̀ tán, ànáwó bàbá náwó, ilé ẹjọ́ kan dá wọn ó tún wọn ká báyà bò mí tẹ́tì lọ́ máa gbọ́ ìyàwó àtọmọ rẹ̀ bí ṣọ́ọ̀ṣì. Èyí táwọn ń ṣe láàrin ara wa yìí ọmọ ẹ̀ ẹjọ́ pé lápèjú kan, ilé ẹjọ́ gan kódà kò jẹ́ tí wọ́n fi òfin ìjọba tó fi ń dá sí, wọn a máa tú obìnrin ká tó ẹ pé obìnrin àti ọkọ tó tún ká yẹn ní wọ́n fa sábàbí táwọn mú dàdàkúdà. Àwọn ò ní wòran kájàdá ní ẹjọ́ lásán. Mọ́júlùsù ulama àti sòwònà ìsìlámíyà wọ́n á tẹ̀kẹ́ abẹ̀yẹ. Èyí tó wá jẹ mọ́tò owó bẹ̀ òun la pè ní Baitul Mal. Dandan ni o, bá a ṣe ń tọrọ wípé afẹ́kẹ́sẹ̀ rí àwáyé, àwọn aṣètò wọn di at the same time pé àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà káà náà máa bẹ̀rẹ̀ ní kíákíá. Ìyẹn máa nítumọ̀ yìí pé a máa mọ̀ fókọ̀sì ìgbésí ayé àwọn mùsùlùmí Bó ṣe yẹ kẹ̀kẹ́ sí pé ó dà bí wọn ò fún wa ní ìjókòó sẹ̀ríà, ntọ́pọ̀ míì wà tá a lè ṣe tá a bá handle nǹkan wa fúnra wa. Lápèjúwe, nígbà wọn ò fún wa ní ìjókòó sẹ̀ríà, fáìlì sí ń bẹ lọ́dọ̀ àwọn tourist ní fáìlì tó ẹ pé kóòtù lẹ́kọ́ lọ, ilé ẹjọ́ lẹ́kọ́ yanjú, àbí táwọn wá yanjú ọlọ́rẹ̀ rẹ̀. Kódà ìlú ìlọ ilé ẹjọ́ tí wọ́n lọ mú kó ilé ẹjọ́ tó ẹ pé ọ̀dọ̀ wa ń bì lọ́wọ́ ìwà mi yìí. Yusuf mi náà wà lọ pé ilé ẹjọ́ sẹ̀ríà táwọn èèyàn àwọn àfáà ní ọ̀yẹ́jú ẹ̀ wá sí ìyẹ́jú ẹ̀ kò ní délé ẹjọ́. Àdébì náà sọ, ó ní tẹ́ ẹ bá ní nǹkan kan lára ara yẹ yanjú ẹ̀kẹ́ tó gbé dọ́dọ̀ mi tó tẹ́ bá sọ̀rọ̀ tèmi ntí Ọlọ́run bá wí tó bá ẹjọ́ lèmi ọ̀dà tèmi. Bẹ́ẹ̀ náà làwọn ìjọ yá pé ẹni tó bá tẹ̀mí ẹ̀ bá dùn tó ọmọ rẹ̀ gbé kalẹ̀ tó bá sọ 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 sọ, wọ́n fi adájọ́ yìí fífọ̀ rẹ̀, wọ́n dẹ́jọ́ ìlú lóòótọ́, ṣùgbọ́n ó tún ku ìdájọ́ Ọlọ́run. Àwọn nǹkan mi wà tó pé out of kini court ni, tó sì normal kóòtù tó mọ̀ pé máa wà. Àní kóòtù a máa sọ pé ẹ lọ parí ìjà lára ara yín, ẹ lọ yanjú ẹ lọ́dọ̀ àwọn báyìí. Tó bá rí pé ibi tí ó lè yanjú ẹ̀ nù, tó bá jẹ́ pé bí èyí wọn bá wà bóò láti máa yanjú ẹ̀ láti ní àádá ìjókòó mi náà lẹ̀. Tó yẹ pé yìí rẹ̀ bí ṣe bá a ṣe ń jókòó rẹ̀ ní offline níbí, a máa spread ẹ̀ nígbà tí agbára bá ká, a spread ẹ̀ sí gbogbo state tí ó ní búùtì kan bẹ̀ lágbára náà. Àmọ́ ní ìsìn alẹ́ yanjú ẹ̀ through net. Àwọn tó bá mọ̀ pé àfẹ́ gbé ìsùn wọn wá láti ibi tó jìnnà, Ọlọ́run ti ní kí technology kó ṣe ibi ó jìnnà níbi tó súnmọ́ àti tó lé ní tó sì kíni tọrọ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ìwé ìwà online náà ni wọ́n ti yanjú ẹ̀, wọ́n ti parí ẹ̀. Àwọn èèyàn ní bùkátà yàtọ̀ sí àlọ́ ilé ẹjọ́ sí ilé ẹjọ́ láti máa bilé àwọn kan tí ò yọ. Wọ́n ní bùkátà sí fatawa, wọ́n ní bùkátà sí enlightenment, irshadat, iktarahat, ìmọ̀ràn. Àwọn èèyàn ní bùkátà sí. Wọ́n sì wá ní bùkátà sí wọn kí ilé ẹjọ́ ọ̀rọ̀ ayé òun tí wọ́n méjì bùkátà àwọn gan 24 hours ni wọ́n máa gbé wá. Ẹ dákun, wa ẹsẹ̀ jìnnì sí ni o, nǹkan báyìí wá ṣẹlẹ̀, ẹ dákun, ẹ dárò ìfà afẹ́kẹ́ ẹ̀ṣẹ̀ kí ni o, a fi láìlẹ̀ tẹ́ ẹ lè pè wá àforú nìkan ní kẹ́ ẹ má pè wá kẹ́ já sùn. Kódà àtúnṣe débi wípé àtòrú gan torí nǹkan mẹ́wàá òru náà ni ó ṣẹlẹ̀ bí ó sì níbi àlàyé. Àmọ́ àkọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ojúmọmọ táwọn èèyàn wọ́n ráyè, tá a bá ti wá ráwọn tó ráyè òru náà, á wà ní bó ṣòru ẹmu wọn 24 hours, a sì gbìyànjú pé òru náà òun náà ó kún. So nítorí àwọn èèyàn nírú ìlú táwọn yìí, wọ́n ní bùkátà sí àti mọ̀ nípa ìsìn wọn, àti mọ̀ àti àtìmójútó ọ yàtọ̀ síra wọn. Tẹ́ ẹ bá lè fẹ́ kọ́ wọn, tẹ́ ẹ jọ wọn gbẹ kọ́ wọn, ẹ̀ ṣeré ni. Àmójútó àgbà ni. Tí ó bá ti síbi tá a kọ́ ni, tí ó bá ti sàmójútó ń bẹ̀, ìrọ̀ ni. Kódà àmójútó ló bẹ̀rẹ̀ lọ́jọ́ ọmọ tó lọ kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́, àmójútó náà ló tó ń lọ lọ́jọ́ rẹ̀ kọ̀kọ́. Bí ọba mójútó ọmọ kà á lọ kẹ́kọ̀ọ́, bí ọba tó wá mójútó ibi tó ti lọ kẹ́kọ̀ọ́ kà á kọ́, bí ọba tó wá mójútó tó bá ti parí ẹ̀kọ́ ókè òfò. Ìjókòó àmójútó yìí òun la pè ní ìjókòó àwọn onímọ̀ sọ pé òun kálukú gbogbo tó bá kọ́ wá níbi àlámọ̀rí ẹ̀sìn, ẹni tí ọba yanjú ẹ̀ lásọ pé kò sí. Ẹ̀sìn máa gbọ́ ìjókòó ta wá ní dáàrú lè fta ìtìá, dókítà wà ń bẹ o, ẹnjìníà wà ń bẹ, ìmọ̀ kéwù nìkan kọ́ ló wà ń bẹ o. Ẹlòmíì ìbéèrè tó fẹ́ béèrè, dókítà ló yọ dá rẹ̀, ọ̀yà dókítà lágbájá ẹ̀jọ́ ìlú ìwà tí ó ń béèrè, lọ́yà ni ó dá rẹ̀, medical doctor mọ́ mi o, medical doctor mọ́ mi o. Kàfó ń ṣẹ̀yà wà, àfó ń lógbàgán wà, àfó ń Kùránì wà, àfó aládìsí wà, gbogbo ẹ̀ lọ́wọ́ sí fún wa. Àbí Kùránì wà lọ́rẹ́rẹ́, dọ̀túrù fi Kùránì, dọ̀túrù fi ṣẹ̀ríà, dọ̀túrù fi kọ́dọ̀ ẹ̀ bá dọ̀túrù fi kọ́dọ̀. Ẹ tó ti ní PhD lórí bá a ṣe máa dá ẹjọ́ gan yàtọ̀ èèwọ̀ ìṣe lọ́yà adájọ́ gangan tó ti wá ní PhD lórí bá a ṣe máa dájọ́, ó ti wà nílẹ̀. Àwọn àfáà wa àgbà kò sí tọ́lọ̀ wọn ṣe fún wa. Gbogbo wọn next week la máa ní ìpàdé pẹ̀lú wọn, tá a sì bẹ̀rẹ̀ ìjókòó wọn tí kí Ramadan tó dé. Gbogbo ọdún Ramadan ẹ mọ̀ ìpín Saudi ní Ìwó, a máa sọ Ìwó di Saudi, Madinatul Ulama. A máa gbé wọn wá, wọn kálukú ẹ bá gbádùn ẹ wò ẹ tá a máa dánwò nínú Ramadan, ẹ gbàgbé bí ẹ ti sọ̀sọ̀kúsọ torí àwọn èèyàn tó ń tún múra ìsọkúsọ lẹ̀, wọ́n tún kó wa sí wàhálà ìsọkúsọ nínú Ramadan tí ń bọ̀ yìí. Ṣùgbọ́n from Ìwó land, the city of scholars, a máa organize àwọn program kan tó pé ẹ àfi ká pé ìranù wọn náà wá sí láyé, àwọn ìranù náà wà. Wọ́n tó fẹ́ kọ́ ìmọ̀ tó fẹ́ mẹ́mọ́ àwọn afá ń bẹ bó wọ́n ṣe lù wọn lórí mọ́bẹ̀, ó ti wá ń bẹ báyìí.
Wọ́n máa rọ́ program every day ní program àárọ̀ wà, program alẹ́ wà. Àmọ́ máa rọ́ rẹ̀ lórí net tí gbogbo ìyọ́ máa lọ lé contact, wọ́n lé contact wọn at any time. Wọ́n dẹ̀ máa rí pé nọ́mbà àwọn àfa owó kùn. Tó bá ti béèrè mọ́sálà kan, tí ẹjọ́ bá dọ̀ lóhùn bá ti wà lẹ̀ ní sáńlẹ̀ ní ọmọdé olóhùn. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n lè fún ọ ní ìṣẹ́jú 2, padà lẹ́yìn ìṣẹ́jú 2, wọ́n ti wá pe àfa àwọn tí wọ́n bá sí kíni bá àfa kan ọ̀rà yìí kan ọ̀rà yìí wọ́n á pọ̀. We have enough kíni scholars. Wàláyé àwọn ẹni àlùbáríkà, wọ́n máa dọ́ olóhùn, wọ́n máa dọ́ olóhùn, wọ́n máa dọ́ olóhùn. Ọ́fíìsì wa nínú Ramadan bíbélà á try for 24 hours, every minute, every hour, every day, bíbélà, gẹ́gẹ́ bí ìlú Islam, ìlú ẹ̀sìn, ìlú àwọn scholars. Bó wọ́n ṣe máa ṣe, Ọlọ́run kọ́ wa láti kọ́ àwọn èèyàn. Eléyìí mò ń sọ wípé kí gbogbo wa ká àjọ ìwà ń bẹ̀, gbogbo tó bá ti fẹ́ jọ ìwà kò sí bẹ́ẹ̀ bá fẹ́ gbé ìlú Nàìjíríà yìí tó sì fẹ́ sẹ̀sìn, gbogbo tá a wúlò lè adébùkátà sí. Èyí ò bá wọn. Ọ̀rọ̀ bíi lórí ọ̀rọ̀ sẹ̀ríà ìta béèrè fún mo ní báwọn kan wọ́n ń béèrè pé bóò láṣẹ ṣe kọ́ mọ̀ jẹ́ pé ìbéèrè yìí ẹ̀ ní ìdìdáhùn. Ẹ̀yin tó ń béèrè pé ibo la fẹ́ bẹ̀rẹ̀ gan, kọ́lọ̀ jẹ́ pé béèrè yìí láti mọ̀ ni, torí béèrè yẹn fáyìn pọ̀, kọ́ mọ̀ jẹ́ ìbéèrè yẹn tí ò ní ìdí kíni o ìdáhùn. Fún ẹni tó ní ìdí ìdáhùn pé ibo láti bẹ̀rẹ̀, ibi tá ti bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kò tí ì ṣe é wí jáde. Àwọn kan bẹ̀ kò tí ì ṣe é wí jáde fún gbogbo yẹn. Ẹ jẹ́ wọ́n bá sẹ́yìn débi kan kò tí ì sọnù. Àwọn kan bẹ̀ kò tí ì ṣe é wí jáde títí tí ó fi ṣe é sí kíni o, tí ó fi ṣe é wí jáde. Àmọ́ ètò ṣe é wí jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni wípé ẹ jẹ́ kí gbogbo wa kájọ cooperate títí ọ̀sẹ̀ tí ń bọ̀. Darul Iftar yóò jáde sí yín lórí net. Darul Iftar ó sì ní àdírẹ́sì apá kan sẹ́ rẹ̀, ẹ lọ bẹ́ẹ̀ tí lè ní ìgboro, ẹ lọ ráwọn lọ́yà lọ́fíìsì wọn. Apá kan sẹ́ rẹ̀ ìbíbà ilẹ̀ wà, Darul Ijambi ní ìmọ̀ arábìnrin lọ́sìkìnì lẹ́yìn wà. Ìjọsìpọ̀ o lè ṣe níbikíbi tó bá wà, bóyá ọkọ̀ àbó méèlì àbó chaàtì. Èyí tó bá ṣe wá máa ṣe wọn, ẹ máa retí ẹ títí Friday, títí yọmọ ìjùmọ̀ àti Sátì tó ń bọ̀, Friday àti Sátì tó ń bọ̀. Àgbéjáde tí gbogbo yóò rí wípé ọ̀nà tá a lè gbà mọ́ nípa ẹ̀sìn wa rí. Bákan náà, á bẹ̀rẹ̀ sí máa ṣe rọ́dù fáwọn tọrọ wọn bá jẹ mọ́ rọ́dù. Èyí ṣe rọ́dù eléèbú, rọ́dù mọ̀ ní àwọn ibi tí wọ́n bá ti gbé àwọn èèyàn wọgbó, àgbé ọ̀kan náà àwọn afáwà ẹ̀fọn ẹ̀ bá ní ṣàlàyé káyọ̀ ló padà sí kíni sí gbòòrò padà. Wọn àwọn àfáà tí wọ́n fẹ́ kó wa sínú gbó ọ̀hún. Àwọn tí èsà àfà nígbà tábà rí bí ọdún kan, ẹ ti rọrọ̀ pé àfà ìsà àfà ìdá ilẹ̀ ní ẹ̀ẹ̀mọ́ tó ẹ̀ẹ̀mọ́ tẹ̀ ń sọ gan. Ọlọ́run kò fún wa níyẹn sí ibi àti start òun náà ni ó kálukú kó fọkàn sí àti retí page tí ọmọ mójútó kí ni o iṣẹ́ yìí, kó o sì máa retí nọ́mbà tó máa pè bẹ́ẹ̀ náà ni ó rí lókè tó máa contact. Ó ṣe é nìsín tó bá yẹ pé ọba ní ìdíyàn kan nípa ọ̀rọ̀ ẹ̀sìn, bọ́ bá fẹ́ pè, nọ́mbà tó pè, WhatsApp number, mobile number. Ibi tá a ti máa start nìyẹn. Bákan náà, ẹ bá fẹ́ dá sí project, a máa kọ́ Darul Iftar ìwà lọ díẹ̀ díẹ̀, a máa kọ́ lọ díẹ̀ díẹ̀. A sì láàyè tá a lè máa lò náà tá a fi kọ́ tán. Aláàyè níbí ní Darul Hijra, a sì ń lo àyè kan náà lọ́fíìsì lọ́yà, àyè mbẹ́mbẹ́ náà lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì lọ́yà. Lọ́yà Islam lèyí, lọ́yà àánú, lọ́yà àlùbáríkà nígbà tó nìkan àmì ìtẹ́lẹ́jọ́ jókòó yìí, lọ́yà ni wọ́n. Kì í ṣe lọ́yà tó wà ní school, wọ́n ti wà ní chamber o, wọ́n ti lọ ilé ẹjọ́ o, wọ́n ti wà ní kóòtù. Ẹ̀gbọ́n bí yòtò wá sàwọn yìí nìkan, àwọn tó pọ̀ ọ̀rọ̀ àwọn tẹ́ rí yìí, àwọn ọmọ ìyá tí wọ́n bá wọn ṣe tẹ́jọ́ ń ṣe, wọ́n pọ̀ lọ́rọ̀ rẹ̀. Wọ́n ní èèyàn sí Lagos, wọ́n ní èèyàn sí Ogun State, wọ́n ní èèyàn sí Ọ̀yọ́ State, wọ́n ní èèyàn sí gbogbo state, kódà wọ́n ní èèyàn sí ilẹ̀ Haúsá, kódà wọ́n ní èèyàn ní international. Tí case bá jẹ́ international case, àwọn àṣẹ believe me láì àbí. So àwọn nọ́mbà wọn ó rí lórí àwọn pages wa. Àwọn page tẹ̀sí lè máa lọ fọ́rọ̀ fàtáwá, ẹ̀ máa lọ. Ọlọ́run ló wà pẹ̀lú wa. Tòtòrí gbogbo àwọn ìpa ata tí ọba sí, tí kò bá sí, ilé ẹjọ́ sẹ̀rí àgbò tí ṣe kíni kò tí jìnnà tó. Èyí tá a sì ń fẹ́, tá a fẹ́ start láti ìlú Ìwó yìí, afẹ́kọ́ jẹ́ àpèjúwe fún gbogbo ibi wọn bá ti ń lo sẹ̀ríà, torí àwọn ọ̀dà sáǹdì pé sẹ̀ríà òun nìkan kọ́ ní institution tánà fi tó àwùjọ. Sẹ̀ríà òun kọ́ nìkan ní institution. Ìlú náà pọ̀ tẹ̀ pé tí sẹ̀ríà nìkan bá dá dúró, Ṣẹ̀ríà ò ní láṣeyọrí táwọn ìṣúṣà yẹn ò bá ṣe kí ni ó tó bá sílẹ̀gbẹ̀ẹ́. Èyí wà ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a máa ṣe nígbà tó bá yá. Èyí ò bá wọn. Àwọn ọ̀rọ̀ yìí, ẹ̀rí pé mò ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni fún gbogbo ará ilé. A ti sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá tí ì gbọ́ kẹ́ ẹ gbọ́. A ti sọ̀rọ̀ fún akíní ń pè ní sẹ́rí àtàfẹ́ lò àbí tá à ń fẹ́ láti lò. Ẹ̀kọ́ mọ̀ kan ní wípé òfin Ọlọ́run, òfin ànábì ní sẹ̀ríà, kò ṣeé fi lẹ̀ yálà ìjọba fọwọ́ sí àbíjọba òṣèkéni kò fọwọ́ sí. Ìjẹ́ ń pè ní sẹ̀ríà làṣẹ Ọlọ́run àti àṣẹ tání ànábì Muhammad. Ṣùgbọ́n nítorí pé òfin Nàìjíríà kò against Islam, òfin Nàìjíríà àtàwọn ìtawà mẹ́ kò against kí ni o? Islam. Ibi tó ti lè against Islam lẹ́fù wa ní èdè bẹ́ẹ̀, àbá ti correct ẹ̀ ó yẹ lẹ́sìn, àbá ti correct bẹ́ẹ̀, àà ní tá a fi lè correct ẹ̀ ní ìsìn. Ṣùgbọ́n ní ọ̀gá bẹ́ẹ̀ pé Nigeria constitution kò yóò ṣe ọ̀tá Islam ni pé wáyé tán aláwọ̀ sẹ̀ríà, torí pé jẹ́ ń pè lófin èèyàn ní wọ́n pè bẹ́ẹ̀. Àwọn èèyàn tó fẹ́ gbé Nàìjíríà ní ẹ gbọ́dọ̀ ṣe òfin tí ó bá wọn lára mu. Àmọ́ àwọn èèyàn yìí ọ̀jọ́ra wọn, ẹlẹ́bọ tí ọjọ́ ti Christian, àwọn Christian tí ẹ náà ọjọ́ ti Mùsùlùmí. Christiani ó ní Bible, ẹlẹ́bọ ò níwèé. Muslim ní Kùránì, ó ní hadith. Àwọn tí Muslim ní yàtọ̀ nù, ó ní Quran and hadith. Ìwé bíi márùn ní Muslim ní. Ẹgbẹ́ mi sè ìtọ́jú ọ̀nà jù bẹ́ẹ̀ ọ̀nà ní Quran àti hadith. Lẹ́yìn náà, a ní àwọn ọ̀rọ̀ táwọn sàábí bá àwọn sàábí tán witness nǹkan yẹn, àwọn ọ̀rọ̀ tiẹ̀ náà ìwé kan nù ló fi jẹ́ kẹta. Lẹ́yìn náà, ọ̀rọ̀ àwọn sálàfù wa nínú àwọn ulama, àwọn àfa ẹgbẹ́ tó máa àfa tí ò tí ìjọba ọ̀rọ̀ ọdún kan lọ ní ìsìn, ọ̀rọ̀ táwọn náà bá sọ ọ̀rọ̀ ni èsì àdùn tó wà náà bá ṣe ní ìsìn, àwọn náà táwọn náà bá ṣe ní ìsìn, tó bá ti lè bá tọ́lọ́ mu, tó bá tàrẹ́bì mu, wọ́n gbà wọlé, àmọ́ fi kún ara kí n torí kò sí àwọn ẹ̀sìn àwọn fídíò Islam. Bí ayé bá ṣe ń jẹ́ tuntun, nǹkan bá ṣe ń jẹ́ tuntun, báyìí ṣe ń jẹ́ tuntun, tí nǹkan develop tọdún ọdún yìí lórí ọdún, ó lè jẹ́ pé ó gbọ́ ní committee pé wọ́n fẹ́ tún òfin ṣe. Ẹgbẹ́ ìsìn àwọn tó bá gùdù tó mọ̀ nípa òfin kápòfin ìṣẹ̀lẹ̀ àwọn fẹ́ tún ṣe, àwọn àbá àlejò pẹ̀ kápòfin ìlú ní ẹgbẹ́ ìsìn àwọn tó bá mọ̀ nípa ìlú òṣìkí ni ó jò pẹ̀. Èyí ò náà sábà náà bá wá gbé wá gbé ẹsẹ̀ tàá rí bẹ́ẹ̀, ẹsẹ̀ tàá rí bẹ́ẹ̀. Tí ẹ̀gbọ́n mi tí ẹ̀gbọ́n gbẹ̀sẹ̀ òkú kò sí ti ń jẹ́ nǹkan ìtìhádù mẹ́, kò sí ti ń jẹ́ ìtìhádù. Gbogbo rẹ̀ láti bẹ̀rẹ̀ ìtìhádù lásán, ìtìhádù máa tẹ̀lé. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n gbọ́dọ̀ ń pé tí wọ́n sọ pé ìwé Bíbélì wọ́n ní ìwé ọlọ́ọ̀dà bí ẹ̀rẹ̀ ní wọ́n ti ń kà lọ, wọ́n sọ pé lágbájá lọ́kọ̀ yé, Matthew lọ́kọ̀ yé, Paul lọ́kọ̀ yé, igbá lọ́kọ̀ yé, wọ́n á kójọ tán ìwé ọlọ́ọ̀ bẹ́ẹ̀ sì jẹ́ ìwé ọlọ́ọ̀ ìwé àti mọ́ àwọn tọkọ̀. So Kùránì rí bẹ́ẹ̀, Kùránì pọ́npẹ́lẹ́ pọ́npẹ́lẹ́ tí bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ ànábì ẹ̀yẹ kan láì bẹ́ẹ̀. Ọlọ́run náà sọ fún pé tọ́ bá fi tiẹ̀ kún tí ẹ̀fọ́ ọ̀pọ̀lọpọ̀ ìjọ ń pè ní Bíbélì yìí nígbà tí wọ́n máa ń kà lọ́wọ́ ni Jésù wa sọ pé, Jésù wa sọ pé, Jésù wa sọ pé. Ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ Ọlọ́run náà lòun náà. Ẹ̀yin rẹ̀ report ẹ̀ fi sí report gan, wọ́n ti kọ́kọ́ rẹ̀ náà pé lágbájá ní report sọ̀rọ̀ Ọlọ́run lòun náà. Kí ló dé bẹ́ẹ̀ fi síbò mi pé bí fi sínú ni mo fi sọ pé ìwé tàwa ọ̀nà márùn ló ṣe kéde ló pín sí. Àmọ́ méjì kan bẹ̀tẹ̀ pé bẹ́ẹ̀sì ni orí méjì ni àwọn èèyàn ti lè gbogbo ìwé tá a rí kákàlàyé ìwé tí sàdé tẹ́ bá kọ nípa àwọn sàdé sọ kì í ṣe bẹ́ẹ̀ ìpò wọ́n sọ pé sálàf pé sọ́nà méjì. Sálàf aláwọ̀kọ́ tí ò ṣe báyìí lọ́dá kọ́ wọn. Sálàf alákọ̀ọ́kọ́ ọ̀nà làwọn sàhábà, àwọn làwọn sọ pé fàálì kò bí sunnati wa sunnati khulafa'i rashidin. Àwọn ní al-ashab kan-nujum ayyuhum iqtadaytu ihtadaytu walau kana al-hadith da'ifa lakin al-kalima munasiba. Ọmọ ya àwọn sàbí àtọ̀ nítorí bẹ́ẹ̀ àtọ̀ pé wọ́n witness ẹ̀ tí wọ́n bá kọ́ ọ̀pọ̀ mọ̀sálàfù lásán lẹ́yìn náà láti sọ pé as-salaf dóòrù sàhábà. Tí àwọn sálàfù tó bá sàwọn sàhábà, àwọn èèyàn wọ́n lọ títí dànù orí wọ́n lọ títí dànù. Bàbá Ibn Baz ti di sálàf, ó ti kú. Òfin méjì ti di kíni o? Ṣé kàbá kí náà ti di kíni? Sálàf. Ṣé kàdámì lórí ó ti di sálàf. Bàbá Kamaludin Al-Adami ó ti di sálàf. Lákín gbogbo àwọn táwa pè sálàfù, ọ̀rọ̀ wọn gbọ́dọ̀ tako kíni? Quran, kò sì gbọ́dọ̀ tako hadith. Èyí tí wọ́n bá wí tó bá ti tako Quran àti hadith, àárín ẹnì kan wọn àkàrà ara jù sí ẹni ẹ má sọ mistake náà. Bàbá òbí ti bàbá ọbẹ̀ ní àwọn sálàfù wa sọ̀rọ̀ wọn tako hadith. Máa gbọ́ sàwálù tàwí yìí bá a ṣe ń sọ yìí, sàwálù lọ́dọ̀ ọmọ ọmọ ìdíkẹ́ yàtọ̀ díẹ̀ ọ̀rọ̀ àfáà wọn àwọn zítù sàwálù táwọn gbà yẹn ọ̀nà ọlọ́dọ̀ ọmọ ọmọ nígbà bàbá ọ̀rọ̀ hadith tó zítù sàwálù wà sí hadith.
Lájọ fún pé nígbà tí yàtọ̀ sí Quran àtàdís, yumkin akhdhuhu wa yumkin tarkuhu. Bàbá kan bá sọ̀rọ̀, àlè lò àsìlè mọ́sí kí ni àlè má lò. Gbogbo sálàfù kankan náà ní ẹ́ dànù. Oye ẹni pé ọlá tí wọ́n ní ni pé wọ́n kálukú ṣe mímọ̀ ìjọra wọn lọ àti bẹ̀rù Ọlọ́run àti bẹ́ẹ̀ ṣe súnmọ́ àsìkò àwọn kiri àwọn sàhábà. Ó ṣe kápẹ́ nínú òwe òfin tó bá sòfin lù ní bó ṣe pé mo sọ fún wọn mo sọ máa tó nù kápẹ́ jọ dáwọ́lá ìsìlámíyà ni. Dáwọ́lá ìsìlámíyà ò ní jókòó revision, correction, rewriting anything pẹ̀lú Quran àtàdé láyé. Bẹ̀tọ́ tó wá ti ẹ̀ ní èjì gbogbo àwọn tíra táwọn àbá kan bá lò, tí wọ́n bá ti tíbọ̀ bí òfin tí wọ́n ń lò ń lò kan, wọ́n lè jókòó padà ká sọ pé àlò tíra yìí mọ yìí lókùn táwọn sẹ́ni wọ́n máa lò. Wọ́n máa síbẹ̀ ẹ̀rọ ẹ̀ tó máa bá sí máa practice òfin sẹ̀ríà ní orílẹ̀-èdè kẹrì kéré wà táwọn ọ̀rọ̀ táàsì lórílẹ̀-èdè ọ̀tà tí ń lò wọ́n sì máa ṣe ní ibi kan tó ọ̀gbọ̀rọ̀ gbọ́jókòó lé lórí àfẹ́ jókòó lórí ọ̀rọ̀ àwọn ayé àpá nǹkan afẹ́ wòye sí. Òfin lẹ́fẹ̀ẹ́ sí ní àdéhùn lẹ́fẹ̀ẹ́ sí correction àti kílẹ̀ láíláí tó kọ́ àìsàn wà náà ló ṣe wà lálẹ́ ìgbàgbé tó àdìsí àlẹ́ nìkan lórí ìgbélé wa bí àdìsí ó ti parí ẹ̀, àwọn afá ti parí ẹ̀ ọ̀rọ̀ àní ìdí ẹ̀ ẹ̀rọ bẹ̀ yìí fún sọ yìí sọ wọn ti wá sọ ni àti wọn bá everybody mímọ́ sọ yìí àti gbọ̀n sáàmà ń tọ̀ tẹ̀lé tó ń sọ pé ọ́ìdà tó tẹ̀lé àdìsí ànábì, àdìsí ànábì, ọ̀rọ̀ ànábì gangan tá a bá ti bá sọ yìí rẹ̀ mú, tá a bá ti bá sọ yìí rẹ̀ mú, a lè jókòó láti change ọ̀rọ̀ ànábì bó ṣe wúlò bó ṣe wà. Àmọ́ ọ̀rọ̀ ẹlòmíì, wọ́n lè fi tíra pààrọ̀ tíra, wọ́n lè fi ráyù pààrọ̀ ráyù, wọ́n lè ṣe ìdáhùn ráyù kan, wọ́n lò kí ni o. Àgbẹ̀ ibi tí ẹ̀kọ́ bá wà tó bá tó lè Islam bí táwọn ẹlẹ́kọ̀ọ́ wà bẹ́ẹ̀, èyí sọ wípé lẹ́yìn kan tàbí ìṣe àtẹ̀gbọ́n àfa kan ẹlẹ́kọ̀ọ́ nù. Tó bá ti mọ̀ pé mọ́sálà tó fẹ́ sọ̀rọ̀ lórí lórí èdè àbí láwùjọ àbí bí lẹ́kṣọ̀ rẹ, àfa kan ti ṣáájú, àfa kan ti ṣáájú tó sọ ọ̀rọ̀ àfa náà ní ẹja coach, kí ni wàhálà wa? Bàbá sì ń lo ọ̀rọ̀ àfa lọ tí ọ̀bà ṣe ń lè mọ́, a tó lè jókòó kí ìjókòó àwọn olùdàmà sọ pé kí wọ́n request lọ́wọ́ ìjọba pé àwọn fẹ́ change ìtàn lóyè, wọ́n á ti fẹ́ change ẹ̀ táwọn tó rí tẹ́lá míì tó wà pàjọ ìtàn ló lọ àátò lò náà tẹ́lá sálàf. Ẹgbọ́n mi sè ìkhtiláfù àwọn sálàf, ìkhtiláfù wọn kò sábúrú bẹ́ẹ̀. Àmọ́ ètò bá ti rọ̀ wá lọ́rùn tá a bá wá tó wá wá káàkiri àwọn ìpínlẹ̀ àwọn sálàfù àwọn ọmọ tá à ń sọ lọ́wọ́ lọ́wọ́ báyìí, ọwọ́ ẹ̀sẹ̀ kan tí ẹ̀rọ ilé karùn-ún. Ẹ̀yà afá ẹ̀lọ́ jókòó mọ̀, ẹ̀yà afá ẹ̀lọ́ jókòó mọ̀. Tá a bá lọ jókòó mọ̀ tó lọ wádìí èyí tó bá wá mú ọ̀rọ̀ tó wà pa tó bá wà lára mu ẹ̀ gbọ́ bí tó bá mú wá ní tí àtẹ́sẹ̀ rẹ̀ ṣe àbá àlàsọ kọ́kọ́ ẹ̀sẹ̀ lọ sí kíni tó lọ rí sí àbí ńgbà tá a pè wọ́n tán ẹgbẹ́ ẹ̀sẹ̀ tó kálukú wá sọ tiẹ̀ tẹ́gbẹ́ kálukú ṣe gbé wáhùn tó wá sọ tiẹ̀ tẹ́lá lọ́kọ́lọ́, tẹ́lá lọ́kọ́lọ́. Káàdá tí mo bá àwọn mọ̀tàtà àti bòfin tán, gbogbo ẹ̀ ti di tíra tí mo tíra bá ń bẹ́ ńlẹ̀ kò ní ìdí ẹ̀ka kóòtù ẹ̀ lásán pé Sheikh Lágbájá tó wọ́n chíìpù wọ́n lórí nǹkan iṣu ìta rẹ̀ nìkan kan kùránà Àdìsá àwọn sálà kankan sì sọ̀rọ̀ lé lórí, àwọn Sheikh Lágbájá ti sọ nǹkan báyìí nípa rẹ̀, á kó tiẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì wà sọ pé ọ̀dà ọ̀rọ̀ náà ti kéde ó ti wọlé, torí pé ìta kóòtù yẹn òun náà tó ti di tíra, ó ti di ọ̀rọ̀ àwọn sálàfù tó wà ti dọ̀la táwọn òsì bẹ́ẹ̀ tẹ́ńtọ́ kọ́ ló sì kéde tí ó sì bẹ́ẹ̀ ẹ̀sìn wa fún àbí ọ̀fẹ́. So èyí tẹ̀ ń wo sẹ̀rí àtẹ̀ ń gbọ́ wa gbígboro nínú bíi tẹ́ bá rí kẹwàá ọ̀kẹ́nu ẹ̀mọ́, ẹ̀yìn tẹ̀ ń takò ẹ̀mọ́, ẹ̀yìn tẹ̀ sì ń tẹ̀pẹ́ ayé mùsùlùmí ẹ̀yìn náà ẹ̀mọ́, àwọn àfáà wa ni ẹ lẹ́sẹ̀sẹ̀ wọn nínú ohun tí wọ́n sọ náà làwọn ọmọ kí wọn náà ti sọ yìí. Àbí ìtọ́ wá jẹ́ ti àwọn onímọ̀ amòfin orílẹ̀-èdè Nàìjíríà gangan, àwọn tí wọ́n sọ ẹnu wọn bá ń bẹ̀rẹ̀ part one sì lèyí, àtúngbé part two, àtúngbé bọ̀ títí tí n ta wí yóò fi clear. Tẹ́ni tí ń takò bọ́ sọ pé ah, ó ti ẹ̀ ń dákẹ́ inú yìí kò sí takò, kò sí takò, àrífín àti ìfọ̀bọ́lọ ọ̀yàn nípa ọmọ takò. Níparí ẹgbọ́n tó fẹ́ sọ níparí tẹ̀sí kéèsì ash-shari'atul Islamiyya ṣé ìwà ní orí ìjẹ́ pé ní sẹ́ríà Islam institution kan ni, program kan ni. Nínú àwọn program tí Islam gbé wá, kì í sóhun nìkan ni program Islam. Tá a bá fẹ́ máa pín Islam gangan tẹ́ ẹ rí wọn tẹ́ ẹ bá wò, institution ni, project ni. Ẹgbẹ́ mi sọ àyẹ̀ ni pé àwọn ìlànà tá a lè lò tílé ayé owó fi dáa kálíkì àmọ́ wa náà lè dáa. Àwọn ètò tó wá gbé kalẹ̀ ọ̀pọ̀, ẹ̀yẹ ẹ máa wò mí o, ń ka mẹ́wàá, ń ka mẹ́wàá tó ẹ̀ tó gbogbo mẹ́wàá wọn, àwọn náà ọmọ ẹ̀yà sẹ̀ríà ni wọn. Aláàkọ́ mẹ́wàá tí àwọn tí Islam gbé wá, Òun wá náà ní sẹ̀ríà tí mo wí, sẹ̀ríà bó ṣe ra wa o àṣà pé sẹ̀ríà àkọ́kọ́ tó ẹ̀ á sì bá programu kan péré tí bá wá ka 10 kọ̀mọ́ 10 o, 10 mo lè kà ní kíni o ìjókòó yìí. 10 tí mo sì fẹ́ kà, mo fẹ́ kà nítorí kí mùsùlùmí aró oko tó rò ní Islam òjò lọ. Ẹ̀yin náà ní ẹ̀yin pọ́blẹ́mù náà ní ẹ̀ lẹ́kọ̀ọ́ nípa Islam ẹ̀ mọ́, nítorí yìí mo fẹ́ kà á. Ìwọ tó sì nílà tá inú àwọn tí èsè mùsùlùmí náà kó lè mọ̀ pé ẹ jẹ́ ń pè ní Islam wọn yìí ẹ̀kọ́ mọ̀ ní ìwé ìyọ̀bá mọ̀ kéèyàn má sọ̀rọ̀ nípa rẹ̀, ẹ má máa bẹ́ mọ́. Ṣé nígbà tó ọ̀kọ́ sáyẹ́nsì kankan, ó ti ẹ̀kọ́ nǹkan kan nípa ọ̀kọ́ kan nípa medicine, nípa nursing, gbogbo tó ọkọ̀ òjò mẹkáníìkì lọ, ṣé tí bá gbé èèyàn tara yọ̀ ọ̀yá síwájú rẹ̀ sọ́yọ́ fọwọ́ bá nígbà tí èsè mọ́tò, ó kálukú ọmọ dá lé ní ààlà ẹnu ọ̀bá nǹkan tó bá sí kéde tó bá mọ̀ ní máa kó yìí bá yàn. Wọ́n mùsùlùmí gan tí wọ́n bá ti ń sọ oní ẹ̀já bí àwọn tó mọ̀ léèrè ó ti níyì. Ìṣòro tá à ní lórí nẹ́ẹ̀sì lónìí àbí nígboro lẹ̀ káàró òjìrì oná làwọn tí Ọ̀yọ́ sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ ọlọ́mọ gbà wá o, àtijọba náà tí ọmọ tí ó ṣe sí ìjọba ọmọ tí ó ṣe sí pé irú wa náà ní àwọn ìjọba báwo ṣe mọ̀ láwọn ìjọba náà mọ̀ nǹkan bí wọ́n yẹn sọ̀rọ̀ àwọn ìjọba wọn mọ̀ sẹ̀ríà. Àwọn kan bẹ tí wọ́n ti lérò ní house, honorable tó ti lérò ní house kò tó wá sí gbé wá òun takò ọmọ tó fẹ́ takò, ọmọ tó fẹ́ takò tí ẹ̀kọ́ tó bá gbẹ̀gbẹ̀ bá pé làkàyè bá pé ó yẹ kó pe lọ́yà rẹ̀ pé ẹjọ́ ìjọba gbé wá yẹn kí ló fi sọ nípa ẹ̀. Lọ́yà àwọn àṣàlàyé fún pé bó ṣe rí bó ṣe rí rè yàrá tí ọba padà takò wá jẹ́ pé ntí ọmọ ó ti bèrè lọ́wọ́ tó ti kéde ọmọ kí lọ́yà wà fún kí lẹ́ni wọ́n lọ sí lọ́ọ̀bù ẹbí wọn. Bẹ̀tí lọ́dọ̀ ti tàwa ẹ máa gbọ́ ntí aṣíwájú ẹ̀dá gbé kalẹ̀ tá a bá ní a máa pé ó ju 10 lọ, ṣùgbọ́n tí ẹ̀kọ́ gbọ́rọ̀ àdán ẹ̀yìn ọ̀dọ́ rẹ̀ kọ́ hàn sàdánkátà. Nọ́mbà wà ní sẹ̀rí àtàwọn yìí sọ̀rọ̀ olóògbé lẹ́wọ̀ ìdí mo sì ń pè sẹ̀rí àyè constitution gangan tó jẹ́ tí ẹ fún control the country lànà bíbí lẹ̀. Sẹ̀rí àlìsìlámíyà mọ́sídàrú rẹ̀ ní kìtàbà àti sunna, ṣùgbọ́n constitution kò gbọ́dọ̀ against àṣẹ̀ríà. But today Nigeria constitution yóò against sẹ̀ríà. Kí ló dé? Ó fi àlà sí sẹ̀ríà wípé kọ́ mọ́ kọjá ìdí báyìí, ẹnu tó wá fún àlà sí náà làwa ń tọrọ làbẹ́ẹ̀rẹ̀ fún. Ah, èyí tí Nigeria constitution ò fa àlà tí ọ̀gbà wọlé kò possible, kò sẹ́tọ́ lè ṣe. Ìgbà bá fẹ́ ṣe àjẹpẹ́ àpàdà síbi tí wọ́n ti aláwọ̀ wá ń bi díẹ̀ wípé fún aláyè gbogbo kiri ìyókù ṣẹgbọ́n mi yóò sùn. Ṣẹ̀ríà ó yàtọ̀ sí constitution. Constitution lè bá kẹ̀ èèyàn ni máa gbé constitution kalẹ̀, èèyàn ni máa ṣe kí ni o máa gbé constitution kalẹ̀. Àdébìnrin náà gbé constitution kalẹ̀, constitution kalẹ̀ bí gbé kalẹ̀ yẹn nígbà mo bí ìlú ṣe ṣe kí ni àwọn èèyàn ti ń bẹ́ẹ̀ mẹ́rin ìwà afárá mi wá gbé kalẹ̀ lọ́jọ́ kí mùsùlùmí ọmọ yìí pé a tún gbọ́dọ̀ dá sọ́rọ̀ lu wa, a gbọ́dọ̀ wọ́n ìtawà ni tó wá kọ́ wa ní Kùránì àti kí ni o hadith. Bẹ̀gbà tó lè fi dẹ́mọ̀dì náà ó rí pọ́pọ̀ òní ọlọ́run fún sílẹ̀ àti hadith ó jẹ́ pé ònìkan náà máa exist, àyàfi ká jókòó ká ṣe òfin náà. Òfin wa náà gẹ́gẹ́ bí tá àjọfẹ́ ní kò sí pé bá sì jọ máa gbé bá sì jọ máa ṣe iná rè. Ẹ wá lọ wọ́n fẹ́ pẹ̀lú constitution lónìí, kí ni wọ́n pè bẹ́ẹ̀ náà jù wá náà lọ, bó láti máa ṣe yìí, bó láti máa ṣe yìí, bó láti jọ máa gbé pọ̀, bó láti ẹ gbọ́ bí nǹkan pè lófin wa náà nù. So ànábì náà lọ́wọ́ lẹ́ni àkọ́kọ́ tọ́kọ́ gbogbo ẹ̀ kalẹ̀, òun ni wọ́n pè ní Sọ̀hífàtú al-Madina, òun ni wọ́n pè ní Sọ̀hífàtú al-Madina kìí tó Quran kìí sáà dísà yìí wọ́n kọ́ ọ́ lẹ̀ báyìí. Gbogbo bùnúbì tẹ́ pa ń bẹ̀ bóyá bíi 80 àbí 90 ni tọ́nà kàbá pé 1 2 3 tí a pé constitution Nàìjíríà tabaka ọ̀yọ̀ ọ̀yọ̀ lọ́wọ́ ọmọ yìí rẹ̀ wọ́n nọ́mbà rẹ̀ òfin ẹ̀kọ́ òfin ẹ̀kejì ìgbà ọ̀yọ̀ àgbọ̀ 2000 gàrí àwọn ọ̀nà pé section 30 something, section 1 something, section ẹgbọ́n méjì ìgbà táwọn ibi fẹ́ òun nìkan tó fẹ́ gbófin tiẹ̀ kalẹ̀ tí wọ́n fi darí Mọ̀dínà kó lè bá rọrùn fún sẹ́ríà láti exist. Òfin tó wù gangan kọ́kọ́ gbé kalẹ̀ tí gbogbo amòfin òkú ọmọ tẹ̀lé tí wọ́n sì gbọ́dọ̀ takò. Ẹgbẹ́ nìsín ìyẹn la dípò pé 100 kan tán tàbá ń kà ní 1 2 3. Òfin ni wọ́n wá develop oníjòfin Saudi lónìí, ó ní ọ̀tán èyí tó ní ọ̀tán tẹ́ńpẹ̀ Saudi lónìí. Ẹgbẹ́ nìsín wọ́n wá Wọ́n ti wá àwọn ẹ̀dá tí wá fi nígbà mú bí ìlú wọn ṣe rí, wọ́n ti wá fa ìmọ̀ òfin kún o. Níbẹ̀ wá ní òfin ó ti máa jáde wá pé ọ̀dà tá a bá ti dé ibi ètò ìlera, òfin ti ìlera iná rè. Tá a bá ti dé ibi ọjà, òfin tọjà iná rè. Ṣùgbọ́n òfin tó jẹ́ òfin tó fi tó orílẹ̀-èdè Mọ̀dínà, orílẹ̀-èdè Islam alákọ̀ọ́kọ́, ànábì gbogbo kalẹ̀, ó kọ́ tó ṣe ń pè ní Sahifatu al-Madina. Kí wàá ní sẹ̀ríà? Àṣẹ̀ríàtul Islamiyya, kóòtù ẹ̀, ẹgbẹ́ mi yóò kóòtù ẹ̀, òun náà la tún ti lè rí àwọn èèyàn tó pé wọ́n mọ̀ nípa òfin. Kò sí tó burú bẹ́ẹ̀ sọ pé yàtọ̀ sí sẹ̀ríà, àwọn tó mọ̀ nípa al-kitab wa sunnah, àwọn tó mọ̀ nípa fíkìw ìgbà gbogbo tó wá bí wọ́n léèrè yẹ ẹ́ ní à ń pè ní sẹ̀ríà. Ẹ máa gbọ́. Ṣùgbọ́n ká tó lórílẹ̀-èdè Islam ni òfin kan náà máa ń bẹ tó máa ń pè ní al-qanun al-wad'i. Ìyẹn pé kò sí òfin sẹ̀ríà, àwọn alákàjọ́kò pé báwa ṣe fẹ́ máa ṣe yìí, àwọn tó mọ̀ nípa rẹ̀ náà máa wà ní kóòtù tí wọ́n lè ṣàlàyé ẹ̀fẹ́ bá gbé ẹ̀ wá, èyí ọ̀kan àfà. Ṣùgbọ́n ní tí wọ́n mọ̀ nípa rẹ̀ náà, àfà àǹtọ́mọ̀ lòun náà ẹ̀ẹ́dì òun náà lóore. Mo bẹ́ẹ̀ ti rí yàtọ̀ tó yóò fi ti sẹ̀ríà ẹ̀ẹ́lẹ́rìí wá nígbà mú bí Islam ṣe kéde o, bó ṣe gbé ẹ̀rí kalẹ̀ Kùránì. Èyí tí a bá ti rí Kùránì fún onídìkẹ́ darí láàbùgbé àdìsí mọ́ àfi tàbí ìṣọ́ba tó. Èyí tí a bá ti rí àdìsí fún onídìkẹ́ béèrè kí ni sàbí kan sọ nígbà tí ọ̀rọ̀ tàbí sọ ti ṣe kí ni o. Tá a bá ti wá rí, àwọn máa tẹ̀lé àwọn sálàfù wa. Ẹgbẹ́ mi gbẹ́gbẹ́ sí ẹ̀rí àná, àwọn máa tẹ̀lé kí ni o, bẹ̀rẹ̀ láti Kùránì, àdìs, àwọn sálàfù àtàbí tàbí òrùlé ìlànà owó rẹ̀ tí ìwà dórí àwọn àfọwà tí ń bẹ dèsìn níbàámu òwòye ẹ̀sìn sẹ̀rí àní kan sí pọ̀mọ́ Islam. Owó rẹ̀ ìṣúṣú náà ní ìta ní sẹ́ẹ̀mọ̀ pé aṣáájú ẹ̀dá òun lọ́dá ṣúkúrú mọ̀ náà lẹ̀ ọ̀dẹ̀ tó bẹ̀rẹ̀, ó ní ara ṣúkúrú mùsùlùmí, ọjà tí mo dálẹ̀ ọjà ẹ̀yìn mùsùlùmí rẹ̀. Tàbí pé Islam ó ní market, tàbí market ta wí yóò tàbí bí dálẹ̀ kìí ṣe kí mùsùlùmí tẹ̀lé náà gbẹ́rù ní mùsùlùmí nínú Mọ̀dínà ṣe mùsùlùmí náà wà máa náà. Ẹ máa gbọ́, Islam tààtà ń sin bí ó ní market, ó ní market, ara ìsìn wa ni. Ibi tá a ti lo òfin tọ́lọ́run wí ni wọ́n pè ní ìtí kójọ náà, àwọn òfin tá a fẹ́ lò àti ibi tá a ti lò, ibi tá a ti lò wọ́n pè mákàmà, ilé ẹjọ́. Òfin tá a fi dájọ́ ń bẹ̀ náà pè ní sẹ̀ríà. Bẹ́ẹ̀ náà láti wá ní a ní kí ni o, Islamic market odò méjì, a ní Islamic barrack, police station, military station, a ní wọ́n á ṣe training bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ kó a ní ojú ayé àná gẹ̀gọ́ bẹ́ẹ̀. Àwa ìnáà la tún ní finance, Islamic monetary program níbẹ̀ ní wúwẹ̀ ní báńkì, kì í ṣe báńkì lásán ní jẹ́ bẹ́ẹ̀. Ní jẹ́ pé ní pé báńkì ilé owó, ilé owó gbogbo nítorí wọ́n fẹ́ dì pẹ̀lú owó, ibi ó ti bẹ̀rẹ̀ ní kí ni ilé owó. Sẹ́ẹ̀rí ní jẹ́ pẹ̀lú owó kẹlẹ́ àmọ̀ pé ẹ lọ ka síra dáadáa, àwọn sì lọ sọ fún pé ìgbà wo gan bẹ̀rẹ̀ sí máa dákọ Baitul Mal. Sẹ́ẹ̀rì pé Baitul Mal badaha min manzili nabiyyillahi sallallahu alaihi wasallam. Ìfẹ́ mi Baitul Mal, ìgbà tó kọ́ bẹ̀rẹ̀, inú ilé ànábì ti bẹ̀rẹ̀. Síbẹ̀ ó kọ́ rẹ̀ náà Baitul Mal. Ṣùgbọ́n bàtà ìdílé wọn sọ kọ́ mọ́sálásí tán, mọ́sálásí lọ́kọ́ wọ́n tó bẹ̀rẹ̀ fẹ́ Baitul Mal. Ibi wọ́n ní Baitul Mal, orígun kan lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí. Àwọn àbọ̀ òní sẹ́ra tó lọ túrò ó kọ́ rẹ̀ náà, ó sì rí Baitul Mal. Ẹ mọ́ tó ní Baitu house, man money, èyí ẹni pé finance kí ni o, house. Ẹ pẹ̀ tẹ́lẹ̀ finance house, inú ilé ànábì ni. Gbogbo nǹkan táwọn èèyàn ń kó wá bí sádàkà kàkà ní ilé ẹ̀wọ̀n kò sí ní àwọn tí ì ní mọ́sálásí. Ibẹ̀ ló ti wá gbà ìgbọ́n tó bá nídìí ẹ̀. Ìgbà tí wọ́n tún wá ní mọ́sálásí tán, ẹ sì pè ní bẹ́ẹ̀tù ní mọ́sálásí, bẹ́ẹ̀ fẹ́ kọ́ fẹ́ gbẹ̀ mọ́sálásí ní kálímọ̀ pé bẹ́ẹ̀tù ní lóòótọ́, bẹ́ẹ̀tù ní lóòótọ́. Síbẹ̀síbẹ̀ bẹ́ẹ̀tù ní àwọn tó ń pè kí ló fẹ́ fi pè ní bẹ́ẹ̀tù náà? Li'annahu barnamij mustaqil, institute ọ̀tọ̀ ni tó náà ní di ilé, ó ní di building tiẹ̀, ó ní di program tiẹ̀, ó ní di protocol tiẹ̀, ó ní di administration tiẹ̀, administration style tiẹ̀, ó ní di ẹ̀. Bí mọ́sálásí ṣe gbọ́dọ̀ dá wà nínú mọ́sálásí ṣe gbọ́dọ̀ dá wà bẹ́ẹ̀ kọ́ bóyá ṣe kí ni o kọ́ dá wà. Wọ́n bá tí wọn ò tí ì ní tí wọ́n fi ṣe owó táwọn wíìlì náà ò tí pọ̀ jù. Àwọn dúkìá tí wọ́n fẹ́ máa mójútó yìí fẹ́ gbé bẹ́ẹ̀ tó ló fẹ́ kó náà kì í pọ̀ jù. Mọ́sálásí sì gbà ọgbà orígun kánú mọ́sálásí gba gbogbo nǹkan tí wọ́n náà ní àfẹ́ máa kó fún yàn. Ṣùgbọ́n gbà tó wá di pé kò gbà mọ́ lọ́dà ṣùgbọ́n àwọn hámẹ́wí wọn akọni ọ̀tọ̀ kó dẹ̀ máa gbọ́ sẹ́yìn pé tó wá kọ́ mọ́sálásí tán, tẹ́ bá rí ìdí mọ́sálásí tóbi, mọ́sálásí kan bẹ́ Tọ́kì tí ó bá jẹ́ pé mọ́sálásí ní nọ́mbà 3 ọjà nọ́mbà 4 lágbàáyé. Ẹ bá rí bí wọ́n bá ti kọ́ mọ́sálásí ńlá, ẹ rí pé mọ́sálásí àti kí òun rèé náà gbogbo wọn lè yẹ o. Ìta báyìí ó tún wá di kọ́lé kékeré kan Àwọn ilé kékeré tí wọ́n ń kọ́ yẹn ni wọ́n kọ́ fi start tí wọ́n pè ní Baitul Mal. Yóò kó gbogbo nǹkan táyì bá ń kó wá, tí wọ́n ń kó wá, wọn kò fi wọ́n àfọ̀dẹ síbẹ̀ kí wọ́n bẹ́ẹ̀ máa sọ ibi tó kọ́ start nù. Lẹ́yìn ọ̀rẹ́ yìí lówó tó wá di finance kan, finance house gangan, tó yẹ pé ọmọ lọ department tó bá fẹ́ sí kíni. Ẹ̀ka program kan nínú program àtàwọn Islam àbí Nizamul Mal fil Islam. Nizamul Mal fil Islam òun náà ní Baitul Mal. Ó ṣe Nizamul Mal fil Islam yẹn, àgbẹ̀yẹ ní jẹ́bẹ̀. Ẹ̀ka rẹ̀ wá pọ̀ nínú rẹ̀ láti wá yọ bank, nínú rẹ̀ láti yọ istismar, mọ̀dọ́rọ́bà, gbogbo àwọn kátẹ́lẹ́ náà gbé jáde. Nizamul Mal al-Islam yẹn pé ètò tí Islam gbé kalẹ̀ fún kíni owó, sẹ́ńtà rẹ̀ wọ́n pè ní Baitul Mal. Ó ṣe ibẹ̀ láti wá máa yọ àwọn program oríṣiríṣi, ibẹ̀ láti yọ zakat. Zakat gẹ́gẹ́ foundation kan ní abúkà department kan ní, kódà ọ̀fẹ́ ní tó ministry kan. Ibẹ̀ la máa ti yọ bank, ibẹ̀ láti máa yọ ọ̀rọ̀ charity. Charity yàtọ̀, báńkì ò sí charity, báńkì ò kì í ṣe charity center owó ìsìn and the charity gbogbo ẹ̀ àti bank àti gbá wọn kó gbogbo ẹ̀ pọ̀ ni. Sábà yìí pé ọmọ kékeré tí bàbá ẹ̀ ti kú, ó sì lówó, bẹ́ẹ̀ kìlì mọ́ ìlú bá kí òpó owó yẹn títí títí, tàbí kó fi pamọ́ sọ́dọ̀ ẹnìkan kó máa fi ṣe business àbí dúkìá àbí lóko, ìwọ máa mójútó bàbá yóò fi ṣe kíni o. Kódà àgbàlagbà tó pé ọpọlọ méèké lọ́nà káràrà kó sì máa wà lórí ẹ̀, ẹ̀gbọ́n ní ń pè bẹ́ẹ̀, ó ti dàgbà. Àlùkò ní ẹ má jẹ́ kó owó rẹ̀ wà lọ́wọ́ rẹ̀, ẹ má jẹ́ ọ̀dọ̀ owó rẹ̀ fún, torí yóò ṣe bá ṣe wàṣọ bóòlù kan ṣe wà lákìrí wà látútù sùfà owó, ẹ má kò ní ẹ lọ, torí wọ́n bá yọ owó oúnjẹ Islam ọba handle ẹ̀ tí ó fi kú tó pé ẹ̀gọ́ yẹn wọ́n bí mọ́ ni. Wọ́n ká pé ẹ̀gọ́ kọ́, ọmọ èké ni òun náà yóò ṣe bí ẹ̀gọ́ tí èdè àgbà tó pọ̀ lọ lóyún ṣe kíni. So program pọ̀ tó jẹ́ program Islam lórí ọ̀rọ̀ owó. Ẹ̀yìn tẹ́ ń gbọ́ wa, a ti ka sẹ̀ríà program kan ní ọ̀fẹ́ o, gangan university kan ní, àbí ká faculty kan ní, àbí course kan ní. Program mi yìí náà ní market course mi tó nù lẹ́nu market ẹ̀ ń wíwú, àrajà, àtajà, àlọ́kọjà, jàmáríkù, káwọn àdá ọjà lọ́nà oríṣiríṣi, gbogbo àwọn nǹkan tó yẹ Ọlọ́run sọ nípa rẹ̀ káàdì sọ ọlọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ táà ní ìdí àyè ibi táà ti ṣe kéde, táà ti practice ẹ̀, ibo láti wá lè practice ẹ̀. Àwọn àlọ́ sọ́jọ́ ọlọ́jà, àwọn Kristian lọ́nkọ́ tó rẹ̀, àwọn ọmọ táwọn àkànú Kùránì wa tàbí ìṣúwa, àwọn ẹlẹ́bọn náà wọ́n ti ẹmọ tó yẹ tó kànú báyìí kan. So wọ́n jẹ́ ká practice ẹ̀sìn wa nínú ọjà yẹn. Àbẹ́ òbí abọ́ oúnjẹ àbí abọ́ tó fi ń jọ ẹ̀wà tó fi abọ́ tẹ̀ ń lò, olùkọ́ òbí kan náà pè ní etí Islam dá sí ní market olódo. Islam sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n máa dá ọjà lọ́nà bẹ́ẹ̀ ni àbẹ́kọ̀ọ́ gbogbo àwọn tẹ́pẹ́ àwọn alágbára ọjà yẹn pátá, Islam lé ètò ní lórí tẹ́ẹ̀ka nínú àlùkò, nínú àdìsí tàbí kẹ́ nínú àlùkò. Ṣé ẹni tí kò wá ní tẹ̀lé Ọlọ́run kò ní tẹ̀lé ànàbí tó láwà sọ pé bí Islam ṣe fẹ́ kí ọjà òun ṣe kéde kò rí rè. Ayà tó gbójú ní Kùránì, ọ̀rọ̀ gbèsè lójú pẹ̀lú. Ayà tó gbójú ní Kùránì, ọ̀rọ̀ kí ni sọ? Ọ̀rọ̀ gbèsè. Ó sì bẹ́ẹ̀ láti 1400 plus níbo láti lò. So institution wa kan tó nù, ọjọ́ mélòó? Ọjọ́ 3. Kí ara ọkọ sẹ̀ríà, kí ẹlẹ́ẹ̀kejì ẹ market, kí ẹlẹ́ẹ̀kẹta ẹ òkúṣẹ́ lẹ́ẹ̀kẹta security. Àná mo ti dákọ̀ security o lẹ́ẹ̀kan. Security ẹ wá òbí security bó ṣe fẹ̀ tó ẹ sì máa gbọ́n owó security ẹ̀ ń wéyìí. Mo lè sọ mẹ́ta títà ń bẹ lórí ẹ̀ táwọn ẹbí practice tó yàtọ̀ síra wọn. Bá a wo àrẹ́bí pé ẹgbẹ́ àbá kékeré wà ní ọmọ ogun àrẹ́bí àbí irú táìpù ọmọ ogun wa lè o, gbogbo ọmọ ogun náà àrẹ́bí náà ni o. Wọ́n ní ìrọ́sà, ẹ máa pé mélòó èní. Wọ́n ní ìrọ́sà, ìrọ́sà làwọn kan sọ, wọ́n sọ dúkìá àbí wọ́n sọ ànábì gangan, ànábì ní security ẹ̀. Wọ́n ń sọ àwọn èèyàn kan àbí kọ́ máa sọ dúkìá àbí wọ́n máa sọ àárín ìlú. Ẹtíkẹ́ẹ̀tì ní táìpù security ni yóò kọ owó lẹ́yìn pè ní ọ̀dọ̀ yín nìkan ẹ̀ mọ̀, ọlọ́pàá ni o, igbá ni o. Bàbá gbọ́, àwa ní kàn ń pè ní mọ̀rọ̀bìtún. Àwọn mọ̀rọ̀bìtún ìwálé o. Ẹgbẹ́ mi sìn nínú àwọn mọ̀rọ̀bìtún tó ń wù nínú wọn ní wọ́n ti yọ immigration. Gbogbo ẹnikẹ́ni tó bá ti lè jáde fún security tí ò wà lé ibi tí wọ́n bá ní kó dúró sí ni ó sì kíni ni ó dúró sí. Bí àwọn tó dúró ń bọ́dà kílẹ̀ pé wọn immigration.
Custom àbí bí àwọn tó dúró sí báràkì mọ̀rọ̀bì tó àwọn tó ń pè ní rìbáàtì nù. Gbogbo ẹ̀ lá ní onú Islam wa. Ìfẹ́ pẹ̀lú ewé ẹ̀rọ báìbò èyí tó sọ̀rọ̀ ọmọ ògbórí o. Ẹ̀dẹ̀ ní wíwẹ̀ ẹ̀rọ àwọn oníṣẹ̀ṣe lórí àfẹ́ ìlànà máa lò. Àwọn ètò kọ̀ọ̀kan sọ pé tọ́lá ọba sọ fún ọmọ wa ká sọ fún ọ. Àwọn ọmọ tíra tí ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn ní ọwọ́ inú ilé ọmọ àbá tíra tó lé ní 500,000 ọ̀tọ̀ọ̀tọ̀, èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ tọkọ nípa àgbọ́yé ẹ̀sìn lásán. Bí wàá ní Kìrìsìtẹ́nì ti ráyè gbogbo ránù ìránù lọ́dọ̀ tiẹ̀, ìmọ̀ ní lọ́dọ̀ tàwa. Kí ló dé? Nítorí pé àwa la láyé, àwa la ní ayé, gbogbo ilé ayé àwa tí Ọlọ́run rán síbẹ̀ ni gbogbo bá sì tó pátá lọ́lọ́run ti gbogbo rán ànábì wa. Ṣé wàá ní tẹ́lá àwọn òní wọ́n máa rí 500,000 plus tẹ́lá ọ̀tọ̀ọ̀tọ̀ ìkọ̀ọ̀kan. 500,000 number one tẹ́lá kan, number two tẹ́lá mi, number two èèyàn mi, wọ́n kọ 500,000 plus. Wàá rí tó ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ àgbọ́yé ẹ̀sìn ní ń sọ èso ọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ náà ló sì wá rí thousands ìwé wa mi bí ọ̀rọ̀ physics ní ṣe sọ kí everybody tó kọ physics. Ó rí ìtí ń sọ̀rọ̀ nípa mathematics sọ pé kí everybody ó tó sọ̀rọ̀ nípa mathematics tá a ti sọ tiẹ̀. Sẹ́nu mathematics ní bá àlákọ́ àwọn alákọ́ kódà 1, 2, 3 mẹ́lọ́dọ̀ àwọn òyìnbó àwọn alákọ́ wọn. Ọmọ ìyá aláwọ̀ ará Britain tó yẹ pé ara wọn lamẹ́ríkà ti jáde, wọn ò mọ science, wọn ò mọ literature gan, wọn ò mọ, wọn ò tó wá mọ science, wọn ò sì mọ anything nípa technical. Wọ́n wá kó àwọn ọmọ ọlọ́lá tó pé àwọn náà ń darí Britain lọ́jọ́ náà, wọ́n wá kó wọn jáde. Wọn ò kó àwọn èèyàn ní àwọn ọmọ ọlá, torí wọ́n mọ̀ pé ìmọ̀ tí wọ́n fẹ́ lọ kọ́ ìmọ̀ òun ní máa jẹ́ kí ọlọ́ kọ́pẹ́ lọ́wọ́ ọlọ́lá. Ẹ̀tọ́ bá ní ní máa lọ́lá lọ. Àwọn aláṣẹ wọn pọ̀, wọ́n pọ̀ ní àwọn ọmọ British nìkan. Wọ́n á fi ránṣẹ́ sí àlééfà àwa mùsùlùmí ní Andalus ní Spain, Isamu Salis. Wọ́n á lo sàfún ọ̀gá sà àní pé kẹ́kọ̀ọ́ wa sà, ẹ̀kọ́ wa ní science, ẹ̀kọ́ wa ní literature, ẹ̀kọ́ wa ní nǹkan tó wà jẹmọ́ technical, torí pé inú òkun làwọn wà. Wọ́n sì ní náà pé inú òkun làwọn wà ní Britain àti ìbẹ̀rẹ̀ wà ní òmọ̀lẹ̀. Àwọn akọ́ wọn tán, wọ́n rí bó ṣe gbádùn tó, wọ́n rí bó ṣe dáa tó, wọ́n ṣe wá gbọ́ lábáwá. Ìyá wọn padà délé, wọn ní ẹ lè kọ́ tán, 100 ọdún lè ṣe ẹ lè kọ́ tán, èyí sì lè bá mùsùlùmí. Àwọn ọmọdé sọ, àwọn tó lọ kọ́ ìmọ̀ lọ́dọ̀ wa náà sọ pé ah, wọ́n ti kọjá lọ, kí ara lè ṣe àfi ká wójọba wọn, ká wá jí dúkìá wọn. Wọ́n ẹ̀sẹ̀ àpadà lọ wá ọmọ ogun tipátipá. Wọ́n ti rí pé kápá wọn bá ṣe competition lórí ìmọ̀, àá sì máa jẹ́ stars wọn lọ láéláé ni. Wọ́n wá lọ wó ìjọba tọ́ka mọ̀kún, wọ́n lọ wó ìjọba tó ṣe kéde tọ́ka ìmọ̀ yẹn kó tí ń kíìpù mọ̀ yẹn. Wọ́n wo, wọ́n tún wá lọ lé ibi tí wọ́n kó ìmọ̀ sí, èyí tí wọ́n sun náà sun náà, èyí tí wọ́n kó sódò. Sẹ́ẹ̀rí tí wọ́n kó sódò, gbogbo odò sì change kúrò ní kọ́lọ̀ rẹ̀, ọwọ́ á mú kọ́lọ̀ wé. Wọ́n á pa àwọn èèyàn lọ. Bí wọ́n ṣe ṣe ní Andalus, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní Iraq. Odò Dájílà kọ̀nà tó pọ́n púpọ̀ rẹ̀, wọ́n kó tíra wa síbẹ̀. Bódò yẹn ṣe fẹ̀ tó, wọ́n á rí ibi kankan ní odò yẹn àfi kó ti di àwọ̀ yìí kí ní tíra pọ̀ débẹ̀. Wọ́n kó tíra sínú odò débi pé àwọn tí ń tẹ odò tí wọ́n gbé èèyàn lọ, wọ́n sì ń tẹ odò kọjá ibi tí tíra pọ̀ dé. Àwọn àfáà ti kọ́ síbi tíra. Ẹ wá ní kílókù táwọn àjogún mi. Ẹni tó wọ́ tọ́ba yé ìmọ̀ jẹ́, tọ́ba yé ìmọ̀ jẹ́, tó yẹ pé bẹ́ẹ̀sì méjì ló gbajúmọ̀ jù ní bẹ́ẹ̀sì mọ̀, Andalus àti Iraki. Iraki ibẹ̀ ní Sufi ti lọ. Sufi ó sì bẹ̀rẹ̀ sí spread níbẹ̀ lẹ́yìn ìgbà tó destroy tẹ́lá ń bẹ̀. Ìyẹn náà pé Sufi kò sí tọ́ka pẹ̀lú mọ̀. Ntọ́ka Sufi ni pé ṣé kí ni ṣé sọ. Àwọn ìṣúná máa bẹ̀rẹ̀ pé àyà sheik, yà sheik mọ̀dẹ́lẹ́. Àmọ́ Sufi wọn kò tó àwọn sheik sọ, wọ́n jà kọ́lá sí kọ́lá sí kọ́lá sí kọ́lá sí òní Sufi kọ́lá lọ́wọ́ kọ́lá òṣèlú ní sunni. Ẹ̀rọ bí wọ́n ẹ̀ sọ fún ọ ṣé ọ̀jọ̀ bẹ́ẹ̀. Ṣé wàá rí àwọn alùpùpù náà, àwọn náà wà ní béèrè pé ìmọ̀ nǹkan, torí pé àròbí kìtàbà àti súnà nìkan. Iná ìmọ̀ wa, ogún wa náà tó ní sáyẹ́ǹsì náà, gbogbo àwọn nǹkan tẹ̀rí yìí ogún wa ni wọ́n jó ń lẹ́nu àwọn àfáà wa. Náà lọ kọ́ ẹnu àwọn kọ̀ọ̀kan ẹ bá gbọ́ aláàfáà kan kọ tíra débi pé wọ́n sì jí tíra rẹ̀, àmọ́ tíra yẹn ọwọ́ Israẹli lọ bọ́ sí. Ẹ bọ́ báyìí, bàbá tó kọ tíra yẹn ọwọ́ Israẹli tíra wọ́n ti wá wá tíra, wọn ò rí bí báyìí sọ̀rọ̀. Bẹ̀tẹ́ni tó mọ̀ nípa àfa àtọkọ tíra yẹn, ó ti kọ́ ń bì kan táwa ti kà, àwa ti kà yí pé.
Yẹn ń júwe wípé map, bàbá yẹn ń júwe wípé àwọn nǹkan kan táwọn èèyàn ní èdè táwọn ìmọ̀ kan fi complete, òun ti kọ́, àmọ́ òun fi pamọ́ nítorí bí ó ṣe sí fọkànbalẹ̀. Ibi òun á fi pamọ́ sí iná ibi ìgiri mọ́sálásí báyìí, ọwọ́ ayé máa kú ní ìgiri bí tẹ́ bá ti ń lọ eré àgbáyé níbi ìgiri. Ní tí mo wí, ó ti lé ní 300 ọdún. Mo bù kékeré ni ó ti lé ní 300 ọdún lẹ́yìn tó kọtíra kọtíra. Wọ́n ti jí tíra wọn, àmẹ́ ní ó jí, àmẹ́ ní ó jí, àmẹ́ ní ó jí. Ṣùgbọ́n tọ́ka àtàrí ni pé níṣẹ́ táwọn bọ́dà wa gba ìjọba ní Syria lọ́wọ́lọ́wọ́, àwọn bọ́dà gangan ló gba ìjọba ń bẹ̀, àwọn bọ́dà gangan gangan gangan, àwọn bọ́dà gangan gangan gangan, àwọn bọ́dà gangan gangan ló gba ìjọba. Àwọn tó gba ìjọba yẹn, ọkàn Israẹli ò balẹ̀ pẹ̀lú wọn. Ìyẹn lọ́fà tó pé gbogbo nǹkan ìjà tíjọba Assad tó ní, Israel lọ fagbó ẹ̀jẹ̀. Wọ́n ṣe ń gbàjọba báyìí ló bẹ̀rẹ̀ sí máa attack, more than 400 attack ló ṣe lórí Syria tí wọ́n rí wọ́n attack mẹ́rin láti bà gbogbo weapon tí wọ́n ní jẹ́ kó tó di báwọn bọ́dà ìgangan wọ́n máa ṣèjọba. Wọ́n fẹ́ kọ́ pé Syria ọjọ́ orílẹ̀-èdè tó kò ní nìkan ìjà kankan lẹ́gbẹ̀ẹ́ Israel. And Israel ó wọlé sí orílẹ̀, ó wọlé sórí ilẹ̀ Syria tuntun mi, ó hijack ilẹ̀ díẹ̀ sí tí ó fi máa claim wípé tẹ́ ẹ bá fẹ́ kálàfíà wa, òun ó kúrò lórí ilẹ̀ tóun ṣẹ̀ṣẹ̀ wọ̀ níbi oṣù kan sísìn, tẹ́ ẹ bá bá béèrè òun tó ti wọ̀ níbi ọdún bíi mélòó kan sísìn. Èrò ẹgbẹ́ ti strategy yẹn ntí bẹ́ẹ̀ láàrin Syria tẹ́rù fi ń ba Israel gàgà ni pé Jawlan bẹ̀rẹ̀ Israel ti gbà láti bí 1960 70 ó jẹ́, but àwọn bọ́lá tó dé yìí, àwọn gangan ló lè gba ilẹ̀ padà, ló lè gba Jawlan padà lọ́wọ́ Israel tó jára Syria. Àwọn bọ́dà wá rè iṣẹ́ ìmọ̀ pé negotiation làwọn òbí ṣe. Ó tún wá lọ gba ilẹ̀ tuntun mìíràn. Tẹ́ bá fẹ́ parí ẹ̀, ẹ wà sọ pé ọ̀dà ilẹ̀ tuntun tẹ̀ ẹ̀sẹ̀ gbà yìí kó ń bẹ̀ ká má bàa jà mọ́, kẹ́ ẹ má bàa béèrè tí tipẹ́tipẹ́ tí wọ́n ti kí ni o. Àwọn ibi tí wọ́n ti wà lọ́gọ́ rè níṣẹ́ táwọn bọ́dà wa gbàjọba ní àwọn station bá gbé, àwọn station ńláńlá bá gbé, wọ́n lọ sí mọ́sálásí. Àwọn Israel wọ́n rán àwọn kọ̀mọ́dó wọn, wọ́n wọ inú Syria wa, wọ́n wá di mọ́sálásí àwì, wọ́n dẹ̀ lọ gba ara gírí mọ́sálásí wọn, wọ́n á gẹ̀ẹ́tì nìkan níbi ara gírí mọ́sálásí wọ́n fọ́, wọ́n lọ yọ kíní tí bàbá yẹn fi pamọ́, ọ̀kan àwọn àfa wa fi pamọ́ láti nǹkan tó lé ní 300 years tá a ti ń wá ní Islam táàrí ọwọ́ Israel lọ́wọ́. Ibi tí wọ́n fi wá complete ara mọ́sálásí ló ti bọ̀, ọkọ̀ ra kan bí bọ́ọ̀sì kan, ó gbé sínú igi mọ́sálásí, wọ́n rẹ̀ máa ra mọ́sálásí. Ẹ̀rọ ọkọ̀ wàá mú ìpínlẹ̀ lọ́wọ́ láti nǹkan tó lé ní 300 ọdún, wọ́n yẹ̀sẹ̀ wàá mú níbi 2 weeks àbí 3 weeks àbí 2 weeks, wọ́n yẹ̀sẹ̀ wàá mú kẹ́lẹ́ bá mọ́bí tí wọ́n fọ́ lo oògùn tí wọ́n fi ilẹ̀ fáwa táwọn àwọn ọmọ bàbá lógún ogun wa wọ́n wọn lọ́wọ́, àwọn ọmọ bàbá lógún. Ṣé nígbà tí lábàgbọ̀ ọ̀rọ̀ ogun táwọn bàbá wọn fi ilẹ̀, ṣé ìgbà àṣẹ ń bì táwọn pé àwọn ògùnlákàyé ni wọ́n rọ̀ sí alágbárí bí aláwọ̀ àmọ́ ṣé wọ́n máa sọ wá pé òjíṣẹ́ Ọlọ́run ògùnlákàyé àti èṣù àdúgbò tó kọ́ bàbá kan ní èṣù gan òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n á ní èṣù táwọn wíyọ kì í ṣe sátán lọ́rùn mọ́lẹ̀ lásán ni Ọlọ́run wà wèrè èṣù dáhùn ìgangan èyí ń lẹ́pẹ̀ ní ọ̀bẹ̀lẹ́kùn sọkún láàárọ̀ ẹlẹ́kùn sun ẹkún ẹ̀jẹ̀ jẹ́ láàárọ̀ ìgbà tó wọ́n bá ṣe ẹ̀jẹ̀ ní tí ọ̀kẹ́lẹ́kùn tí ọ̀sìn kẹ́ èso olé oríta, èso kọ̀ǹfúsà, èso tó máa ń dá ìjà lẹ̀ láàrin ẹ̀ méjì tí àgbẹ̀ aṣọ tí máa wọ̀ ètò bá kọjú sí ọ báwo sọ́ra tó ní funfun ni, ètò kọjú sí èyí tó ní dúdú ni, báwo bá sọ́ra ní èjì ọjà tó ẹ tó mọ̀ pé òun náà lọ́wọ́ méjèèjì, ọwọ́ funfun tó hàn sí ọ, ó sì wọ́n dúdú tó hàn sí kíni ọmọ pé aṣọ tó wọ̀ gan, aṣọ tó sì wọ̀ gan kó lè ṣe àwọn èèyàn ní sùtà ní bó ló ṣe àlejò jìṣẹ́. Ṣé òjíṣẹ́ Ọlọ́run lẹ́nu tó dájà lẹ̀? Ṣé Ọlọ́run àti káwọn á máa dájà lẹ̀? Tọ́lọ́ máa dájà lẹ̀ láàrin àwọn ẹrú ẹ̀mí àbí wọ́n parí ìjà? Orí wọn ti burú ní ibi táwí ní ọ̀lọ́ pé sùn kò sọ pé àwọn Kristian gan mọ̀ pé Sátánì wọ́n ṣe lùtísà lọ́kọ́ wọn pè é ẹ̀rọ pé Sátánì lùfà àbíkẹ́ wọn wọ́n pè lókọ̀ kan ọ̀ṣun lùsífà ni kí a máa pèsè níbi tí ayé lajúdé kò pèsè ní òjíṣẹ́ lọ. Ìparí ọ̀rọ̀ mi rè nínú institution wa, a ní sẹ̀ríà ọlọ́rẹ̀rẹ̀, a ní market program ẹlọ́rẹ̀rẹ̀, a ní security program ẹlọ́rẹ̀rẹ̀, a ní baitul mal Program ẹ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ tó bá ní ọ̀rọ̀ owó, àní program fún àwa mùsùlùmí, a ní health center lójú ayé àlẹ́bíwá Muhammad. Ẹni tó kọ́ ẹ̀ẹ́dì health center wa, obìnrin ni. Tẹ́lẹ̀ àmà bí Islam ṣe kàkó tó pé ah, sóbìnrin wa ẹ̀kọ́ darí káyà mọ́nì rárá o, tí sáà fẹ́rẹ́ ọkùnrin tí ó sì kíni tí ó mọ̀ ń pẹ̀, wọ́n á ní kóbìnrin ọkọ àwọn ọkùnrin olówó kọ́ tó pọ̀ nínú àwọn sàhábà tá a fẹ́ràn àwọn ọkùnrin táwọn náà mọ̀ nípa health. Gbogbo ẹgbẹ́ bá ní wound àbò sick, ibẹ̀ wọn gbé lọ. Ọlọ́run á ní kí ẹrú Ọlọ́run kan fi odidi ilé kan kó fi ilẹ̀ fọlọ́run kó lè jẹ́ center. Ẹ wo program àwọn tí mójútó health care tó sì kíni ẹ gbọ́ bí àwọn ìnáà ni no program wa náà ní school education àbẹ́ẹ̀kọ́ ni nínú program wa náà ní kíni education. Number kíni yẹn? Number 6 kan àwa náà lápẹ́lẹ̀ education. Àwa mùsùlùmí tẹ́ ẹ rí káà sọ wípé mọ́sálásí gan institution láwọn wọ́n sọ pé mọ́sálásí gangan fúnra rẹ̀ institution ńlá kan ni, tó jẹ́ wípé ẹ̀ márùn-ún ní gbogbo owó débẹ̀ ní kíni lójúmọ́ táwa tó lẹ́yìn àáfàá wa kan ṣoṣo, ìmáàmù kan ṣoṣo. Kí ẹni prógrámù tiẹ̀, prógrámù yẹn ní parapọ̀ kápẹ́lẹ́ ayé yìí ní àríra wa lẹ́ẹ̀márùn, kápẹ́lẹ́ pa ọ̀run ni àwa ń fọkàn sọ́ba tí ń bẹ lọ́run lẹ́ẹ̀márùn. Àwa wá jẹ́ ẹni tó jẹ́ high class pẹ̀lú spiritual elevation ta ní ìyẹn ni pé ìrun kíkí ẹ̀márùn ó ń gbé lẹ́fù wá high máa súnmọ́ náà lẹ́ẹ̀márùn. Kò lè yọ́pọ̀ ìlú tí ọmọ tẹ́ pè lọ́lọ́ ibi Ọlọ́run tó ní gbogbo nǹkan pátá. Muslim gbéwájú rẹ̀ lẹ́ẹ̀mélòó? Nítorí pé a fẹ́ gbéwájú rẹ̀ lẹ́ẹ̀márùn, a máa yọnu, a máa wọwọ́ tààlà ń wọwọ́ fún ẹ̀ láwọn ìyàwó wa lé lóò tí ọba lẹ́bùn tó ti wọ́pá ti tráfùdì, yóò ti wẹ̀, yóò ti change aṣọ, yóò tí ọba lẹ́bùn àwọn ọ̀bùn wáwó. Àwọn mí sọ pé kẹfẹ́ wọ́n lọ́bùn àfojúdi ni. Ní ọ̀gá tó dáa jù ní pé àti rí ọtí pẹ́ àṣìṣe ti táàfù dé ní so ọmọ tá àfojú kó ní táàfù láwọn ọkọ rẹ̀ gbàtà lọ àti láwọn ọmọdé tó fà ìjọ lọ, ìwọ ti gbó tẹ́lẹ̀ àti ìdáná ọwọ́ rẹ̀ báyìí ẹni tí a ti ṣe 70 years ní kò sí ibi 30 lọ. Ìyàtọ̀ jẹ́ ẹlòmíì tẹ́ bá lọ́wọ́ rẹ̀ kìkì sanni ẹlòmíì dúdú àti máa ń gbé wéètì ní tẹ́ bá rí wúmù míì gan, tẹ́ bá rí ẹ̀yọ́ tẹ́ ní wúmù lẹ́mọ tí mo sọ yìí o, wúmù míì ti gbó látòkè délẹ̀, yóò tó wá máa wọ aṣọ tó gbó. Ìwọ gẹ́gẹ́ ti gbó, o tún wá ń wọ aṣọ arúgbó. Nígbà táwọn wá ti táàbù dé, ẹ̀gbọ́n mi, nínú nǹkan tó lè wúwa lórí ni pé àfẹ́ dìmọ̀ mọ́jàgbóòrùn, mọ́jàgbóòrùn òru, mọ́jàgbóòrùn ẹ̀pà, mọ́jàgbóòrùn tí ọ̀tẹ́ alọ́rùn. Àwọ̀ ọ̀kan rẹ̀ bọ́ bá ṣe ń bọ̀ pé ah, ìyàwó mi náà tó rè má look bí má rí bákan bí ọjọ́ kí ni wọ́n dòjọ́ tó yọ Ọlọ́run. Tá a bá tó wá mú tá a bá tó dọ́dọ̀ rẹ̀ sọ̀rọ̀ pọ́fẹ́ dìmọ̀ wa àbẹ́ ìdìmọ̀ wa yé ni ọ̀rẹ́ ìgbẹ́ ẹ̀rí kan bẹ̀rẹ̀ pé bóòsì ní tẹ́ bá ti fẹ́ wọlé ẹlẹ́ àgbọ̀n máa sọ pé ẹ̀yọ́mọ ẹgbẹ́ lọ ẹ̀kọ́ mi tẹ́wà wọ́n ti fẹ́ dé o lórí ọkọ̀ sí gbogbo àwọn ọ̀nà pé sọ̀rọ̀ àwọn níwọ̀ ìwọ tó ẹ̀kọ́ bá jẹ́ ẹlẹ́ àgidi, bá a bá ti rí ọ bá a sọ pé máa bọ̀ jẹ́ kí ìṣẹ́ wọ́n kọ́ wá kí ìṣe wa òkú gbẹ̀sẹ̀ à torí ọmọlá ará oko lẹ́nu ní ará oko pátápá. Àwọn ará oko kò sí ọ̀làjú kankan lọ́dọ̀ wọn, àtọ̀làjú ẹ̀sìn, àtọ̀làjú ayé náà. Sẹ́yìn ibi tí mo ti lọ ni pé ẹ máa wá múra dáadáa pé mo fẹ́ pàdé ọkọ mi tí mo ti rí tipẹ́. Ọlọ́run táwa wá ń rí ní ẹ̀ márùn-ún tá à ń lọ ṣe nǹkan fúnlẹ̀ márùn-ún, ẹ̀ márùn-ún yẹn náà la máa yọ ẹnu. Àdébì tó ní tó ń láìkì jù ní pé kẹ́ ẹ tó yọ ẹnu, kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ àlùwàlá, ẹ kọ́kọ́ rorí fọ́lọ́run náà ẹ̀ márùn-ún tó bá lè rorí fọ́lọ́run. Ànábì ní tí ì bá ṣe pé ìfẹ́ ní yín la ìbá sọ pé kọ́kọ́ máa rorí kẹ́ tó ṣàlùwàlá yẹn gan, òun gan sì máa rorí kó tó ṣàlùwàlá. Àwọn sọ̀rọ̀ àwọn tó pọ̀ jù ní wọ́n máa rorí kẹ́ tó ṣàlùwàlá. Tààlà wá ń rorí fún, tààlà ń yọnú fún, tààlà ń fún mú fún, a tún fẹ́ etí, a tún pa orí, a tún fọ ẹsẹ̀ lẹ́ẹ̀márùn-ún. Ẹ wo program yẹn tí ò tó program yẹn, gbogbo tẹ́lẹ̀ mi lọ rè lò lọ́fíìsì kọ̀gbà ní kọ̀gbà ju bí gbogbo tí ó sì gẹ́tọ́ jẹ́ wàhálà, kọ̀gbà ju bí 10-15 minutes lọ. Wàláì tàláì ọ̀rẹ́ ìgbà sálárì kódà lómi kò ní fọ́, kò ní sí ìwé kankan lọ́kàn lọ́fíìsì, yóò jókòó, yóò sì lọlé. Ẹ wá wá dúró tá a sì ká tó lọ owó mi, ká wẹ ọwọ́, ká yọ ẹnu, ká gbéra, ká lọ kírun. At least òun kọ̀ọ̀kan máa gbà wá ní 5 minutes, ó kéré tán lẹ́tí ń sáré.
25 minutes tá a pín sáwọn àsìkò tó lágbára ní orí ìròyìn yẹn o. Ìṣẹ́jú èrò fi sàbàlà, ìṣẹ́jú èrò fi rìn, ìṣẹ́jú èrò fi jókòó tó ìṣẹ́jú èrò fi jókòó lẹ́yìn èrò jẹ́ kí n ṣàdúrà lẹ́yìn ẹ̀. Ẹ̀rọ gbogbo àwọn táìmù fi márùn-ún. Program gangan fúnra rẹ̀ is a program tó jẹ́ kí ìṣẹ̀dá tàwa kó yàtọ̀ sí gbogbo ìṣẹ̀dá tọ́lọ́wọ́n bá àlùkí ọlá ṣe sórí ayé. Ẹ máa gbọ́, kí ni wọ́n ń pè lájẹ? Àjẹ́ ò ju òru lọ. Gbogbo program àjẹ́ òru náà ni. Gbogbo òsì ju wákàtí 3 lọ. Láàrin aago 1 òru sáago 3 láti parí operation àwọn àjẹ́. Ẹni wọn máa gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn àjẹ́ kì í sì ojoojúmọ́. Kódà àwọn bí wọn kì í ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Ìgbà tí wọ́n bá pè ní pé ìpàdé wà o. Bẹ̀ka yóò fi bẹ́ẹ̀ àjẹ́ ni pé yóò sùn nílé báyìí, yóò sùn lọ. Àwọn àjẹ́ tá a wá wí, àwọn ní kábíyèsí sọ pé àwọn ẹ̀yà mi bàbá aláwo tí kábíyèsí wà ní high class láì lọ́dọ̀ àwọn adédèrè jọ́sọ̀ kó kàn lo òru, ó ń lo òru lásán. Ṣé tó bá lo òru yẹn, tó bá jókòó, kí náà ṣe ń pín wọ́n mẹ́rin wọn àpẹẹrẹ kan ẹni tó ń ṣe é ṣe ni wọ́n pín. Ìyá alágbádá ni mo fẹ́ ṣe ọkọ̀ òun léṣe ìfẹ́. Àwọn àjẹ́ wá bìlí pé ọwọ́ àwọn láyé wa. Kódà àwọn babaláwo wá tó bá wọn pé àwọn tó láyé ni ẹ jẹ́ ká fọ̀rọ̀ ẹ lọ. Ta ló wá láyé? Àwa ó mọ́sálásí tá lọ bá ọba tó ní ayé lẹ́ẹ̀márùn lọ́dọ̀ àwọn òbí ayé fún mi. Àbáwọn tó pé táwọn bá ṣe mítìn, ọ̀tọ̀ Ọlọ́run ni wọ́n, ọ̀tọ̀ èèyàn ni wọ́n, ìkà èèyàn ni wọ́n bá ṣe mítìn lè lórí. Ta ló yẹ kó ní ayé, àwa ní àbáwọn? Mùsùlùmí ò ní làákàyè ní púpàmù ńlá ni òun náà. Ẹ má jẹ́ kí wọ́n ní má mọ̀ kan ní ìdí kan mọ̀. Kí ló dé ní tí professor fi ju doctor lọ, àti tí doctor fi ju masters lọ, àti tí masters fi ju degree lọ, àti tí degree fi ṣẹgbẹ́ kí ni secondary school, kí ni o, ara wọn lọ́wọ́ kò sí ṣàlàyé. Bí ẹ bá máa ṣàlàyé, wọn kàn wọ́n waste time ara wọn. Abẹ́ẹ̀kọ́ ni tí wọ́n bá lùkú fi fálù ju ara wọn lọ, kò sí ṣàlàyé sẹ́. Ní táwa náà táà fi jù yín lọ, bí mo ṣe ṣàlàyé ẹ̀ tó yìí, orí ẹni tó bá nílà ká ìlú yóò wú síbẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Tó a ti sọ̀rọ̀ àwọn màláìka ni táwọn ẹbí dákọ̀ pẹ̀lú àwọn òru wa àtọ̀sán wa àtìgbàtà bá ń ka Kùránì, tí a sì ti sọ̀rọ̀ Kùránì gangan ni àwọn kan tó mú àwa relate mọ́ Ọlọ́run tó jẹ́ program ní mọ́sálásí, ó tó ní project tó jẹ́ wípé táwọn ará àbí bá mọ̀, àwọn náà lè sọ pé àwọn òmùrẹ́ wa ilé ayé wọn lè bá dàbí ìjà. Náà ọmọ ìyá àwa náà látún ní barnamuju al-aitam, barnamuju kí ló al-aitam, ká máa mú tọ́lọ̀ orúkọ wọ́n kò sẹ̀bí àwọn alámi àwọn mùsùlùmí náà gẹ́gẹ́ bí ara prógámù tí Islam ní láti fi sọ́ọ̀fù pọ́blẹ̀mù kí ni o àwùjọ. Ara prógámù wa náà ti ní al-usra sọmọtẹ́ pẹ̀lú usra, odidi tíra, odidi tíra ńláńlá nù. Ẹnìkan máa kọ tíra lórí usra, fíkì al-usra. Àtúwárí ẹnìkan tó pé mujalladu márùn-ún ni usra lásán. Òní ìdàgbà tó fẹ́ sáré kama fi kitabi wa sunnah. Ìjẹ́ ń pè ní usra is another program lọ́dọ̀ tàwa. Family is another program, project ni. Tó adúpẹ́ lọ́dọ̀ lọ́n pé àlùmọ́ Islam, ṣẹ̀ríà táwọn sọ̀rọ̀ nípa rẹ̀ ní tó ju ṣẹ̀ríà lọ ọmọ ìlọ́dọ̀ wa. Ẹ má gbàgbé o, nípa àlà ní post office o, àlà ní post office o. Ṣẹ̀rí náà wọ́n bọ́ lọ dálẹ̀, wọ́n sì fi ẹ̀sìn sí ẹ̀sìn ohun ṣeré ara sí ń bọ̀ rẹ̀ sí ní bí mo ṣe sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ẹ má gbàgbé o, ẹ sì má gbàgbé ilmul farahid, àbí ẹ̀yà bá ilmul farahid ní mọ̀ bí wọ́n ṣe kẹ́ngó kí lóò kàtí ní ogun púpọ̀ tó ní ìdìbò kí lóò kà ẹlẹ́bàá ní ogun púpọ̀, ogun púpọ̀ tó wúwo lọ́dọ̀ tàwa ọ̀gbọ̀dọ̀ bẹ́ẹ̀lù torí pé ìmọ̀ nfàrúkú kìfáyà ni. Tí àlùmọ̀ ọ̀bá mọ̀ ìyá jẹ wá lọ́dọ̀ bá dúkìá rẹ̀ wá táà bá forí ẹnìkan kan tó mọ̀ nípa fàáyé aṣubú nǹkan sí gbogbo alájọgbẹ̀sẹ̀ wọ́n táwọn kan bá ti mọ̀ ọ́ tí wọ́n fi máa pè sákàtọ̀ lè fún anàlùbàkì. Èyí tí ká nǹkan bẹ́ẹ̀ tó ń bọ̀ ilmul farahid, ilmul farahid tó àwọn tó ń pè ní Musa táwé ó ní Musa láti yọ ilmu àtọ̀lák báàbù akẹ́rù àtọ̀lák òun náà tó lọ rẹ̀ abẹ́lẹ̀. Ìwé ìjọba ọkọ̀ fún tẹ́lá kan bẹ tẹ́lá odidi páálí bá tẹ̀lé tọ̀lák lásán ọ̀sọ́ kan bí Gbangba sí ní tíra tọ́láàkì wá yàrá prógámù ó sáré àkọ̀nà adé táàsì lò mọ́. Kódà ẹ máa gbọ́ àwọn ibi tí institution wà tó wà pa pẹ̀pẹ́ ẹ lọ ọ́fíìsì tẹ̀fẹ́ lọ, consultant náà lọ bá bẹ, expert lọ bá bẹ lórí tọ́láàkì lásán, kì í ṣe lórí sọ́ọ̀, lórí tọ́láàkì lásán, pé bá a ṣe kọ́ ẹ lásán, consultant tẹ máa lọ rí wọ́n bá bí lórí àlùalà yóò dára àwọn ò specialize lórí àlùalà. Kí ló wá specialize lórí àtọ̀là? Ìmọ̀ fẹ́ràn ní Islam wa. Wọ́n ní adájá bí alẹ́ lẹ́gbàá tó ní adájá bí alẹ́, àwọn tí bí àwọn tí ó dájá bí alẹ́ àrí fòrò ọ̀kan báíbù lára kan àtàbí sí àdébù lásán. Wọ́n ní káwọn dájá bí alẹ́ ẹ́ àbá alì ògùn wàhálà àtàbí sí àdébù kọ́ lásán, àdébù ọkọ̀ àjùkù wàhálà àtàbí sí lọ ní àwọn káwọn ọ̀dà sí alẹ́ ẹ̀yà máa wọn kátó jáde ń bẹ̀. Ọ̀tọ̀ ni alukur'an gangan fúnra rẹ̀ wà wọlé ọmọ college kanu, college of kini Quran, ọ̀tọ̀ aládìsí kan, college of kini hadith, ọ̀tọ̀ ní lóga àròbíyà, college of kini Arabic language, ọ̀tọ̀ ní kòlíyà tó tarbiyà, college of kini education, gẹ́gẹ́ education sẹ́wọ̀n títà wa, ọ̀tọ̀ ní kòlíyà tó dáwà, kòlíyà tó kini àdáwà, kòlíyà ní jẹ́bẹ̀, kòlíyà bẹ́ẹ̀ sì máa ṣe dáwà. Lára àgbọ́yé ẹ̀sìn ni mo mú o, ara àgbọ́yé ẹ̀sìn kòlíyàt oríṣiríṣi lọ́wọ́ àbẹ̀ ẹ̀yẹ lọ jáde ìsìlámì ẹ̀ka ara àwọn kòlíyàt tó yẹ kókò ní ẹ̀ka ṣe ju pé àgbọ́yé ẹ̀sìn lásán lọ. Àní ètò àkírí ní káwá máa jókòó tì kòlíyàt báyìí yìí kọ́ kòlíyàt kọ́. Tó bá ní kọ́lẹ́jì ọ̀rọ̀ àwọn tí wọ́n ti ń pèpè àwọn pásítọ̀, àwọn náà ní kòlíyàt ìdáàdì kiri àlàyé mọ̀ ọ̀dùn àti ó wà. Kódà ẹni bí ìgbà sọ́jú jáde àwọn kò sí nǹkan ẹ̀kọ́ ní ìsìn ní kúkú jùlọ ní pé ẹ̀yin tẹ́ ẹ̀ rí wa, nǹkan kan nínú páàtì ara wa tó pàtàkì náà ń pè ní sẹ̀ríà. Kò pọ́sibù fún yín kẹ́ ẹ̀ sọ̀rọ̀ lé lórí àwọn náà wà kì í ọ̀rọ̀ tẹ́ ti ń sọ yìí, ó kàn ń sọ yín dògùngùn ni. Ẹ mọ̀ náà sọ́mọ ẹbí alẹ́ rẹ̀ pé kí ni sẹ̀ríà yín gan tẹ́ ẹ̀ bá mọ̀. Ẹ̀yin mùsùlùmí náà, ẹ má gbàgbé pé ìlú tẹ́ wà yìí wọn ò lo sẹ̀ríà yìí bẹ́ẹ̀. Nígbà wọn sọ̀rọ̀ sẹ̀ríà kọ̀yẹ́kẹ́ ẹ bẹ́ àwọn tá a mọ̀ náà lọ́kẹ́ ní òbí léèrè láàrin ara wa pé ẹ jẹ́ kọ́kọ́ béèrè náà. Ẹgbọ́n mi sì mo sì parí ọ̀rọ̀ mi wípé ẹ má rò báwọn àfáà kan tẹ́ ẹ rí wọn, wọ́n já àfá o, nítorí gbogbo àjọ já àfá, àfá àwọn ní ilẹ̀ káàró òjì wọn lẹ́ni tí ó dá àfá àfi ń sọ ara rẹ̀ kíkí o àfá ẹgbẹ̀gbọ́n náà àfá o. Owó tó ní ha ìbàjẹ́ pọ̀ tí Buhari ṣe ló bàjẹ́ tí Buhari ṣe ni pé àdìsí Aisha, ó náà àdìsí tọ̀sọ̀ nípa Aisha pé nífẹ̀ẹ́ bí òun pé ẹ pé lóòótọ́ tí Buhari gbà wá ọba kọ̀rẹ́tì wọ́n náà mú ọmọ rẹ ọdún 6 kọ́ ní ọmọ ọdún ọkọ kọ́ wá wọlé pẹ̀lú ọdún 9. Sọ̀pá ti ṣàlàyé ìlú yìí pé ẹ̀rọ ìgbọ́n kápé ìtọ́ sọ kì í rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó bá ti ń délé Haúsá, ó ti máa rí pé ọdún tó ọmọ fi ń lọ ní ọkọ nílẹ̀ Yorùbá kápọ́dún 18 ní nílẹ̀ Haúsá látọdún 12, kódà 11, ọmọ tó bá rí báyìí, òun àtọmọ ọdún 18 tí kódà ọmọ ogún ọdún yìí wọ́n jọ ọmọ gé bákan náà. Síbẹ̀ kọ́ ni ó ṣe wá ya dèdèrè báyìí tó ti béèrè nínú ìmọ̀ ayé ló ṣe rí rè. Láti ọmọ ọdún 8 ni obìnrin tí ó máa di ọmọdé nínú ìmọ̀ ayé, ṣùgbọ́n ọmọ ọdún mu sí bí ìlú kọ̀ọ̀kan ṣe ń gbóná àti bó ṣe ń tutù. Ìlú kọ̀ọ̀kan bó bá ṣe ń gbóná sí, àwọn ìlú kan bẹ̀rẹ̀ pé láti age 8, 9, ọmọ ti bọ̀mọdé. Àwọn ìlú kan sì bẹ̀rẹ̀ pé tí ó bá wọ 21 years kò ní jọ́ ọmọdé. 21, àwọn ìlú yẹn tutù tán, ọmọ máa ń rán bẹ̀ ní lọ́rùn. O lè mú ọmọ ọdún 15 pọ̀ sọ pé ó ti yá, tọ́mọ ọ̀bà tí ò wọ 21 kò tí ì bẹ̀rẹ̀ sí pè ní ọmọdé. Irú desert lọ́dọ̀ àwọn àlọ́bì ní Mọ́kà, ẹgbẹ́ mi sùn, ọmọ ọdún 9 lórí ọdún gbà wọ́n fún lọ́mọ ọdún 6 tí wọ́n tó fún pa wà láì tàbá sí ọmọ ọdún 6 mi, wà láì tàbá bí ọmọ ọdún 6 mi bí ọmọ ogún ọdún rẹ̀ kò wà láì tàbá ṣé ojú kò lóka ilẹ̀ bí ẹwà fẹ́ mọ sọ̀rọ̀ pa àgbáyé. Ẹgbẹ́ mi sùn, èmi náà jẹ́ àlàjọ wa, ọmọge ní ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sọmọge ilẹ̀ Haúsá, kódà ilẹ̀ yìí gbogbo tó súnmọ́ wá ń bì wọ́n bá wọ́n lọ bá nǹkan bá ti gbọ́ àmì tó gbé tó ń gbé desert, ọmọge wọn yọ mọ wọ́n máa rán síra wọn, wọ́n dẹ̀ mọ́ ó jẹ́ lọ́sọ̀. Ọwọ́ àjọkù ká ilẹ̀ Yorùbá bí ní pọ̀rọ̀ mi, ọwọ́ sọ̀rọ̀ tó jìnnà yẹn pé bẹ́ẹ̀ ní káyísà ẹjọ́ ẹ̀yin mùsùlùmí gan, ẹ̀yin lè yé lè yé ẹjọ́ ẹ̀fọ́ calculation kan àsọ̀nà lọ́jọ́ kí àìsàn òtètè lọ ní ọkọ àti ìjọ ìgbà yìí. Ìgbà tí ọkọ yóò fi kú tí sàdàbí ọmọ ọdún 18 tẹ́lá ní ọmọ ọdún 18 ní kó tó lọ Ọmọ ìgbà lómi ní òfin, ọmọ ìgbà lómi ní òfin. Kí wọ́n láǹfààní tí ń bẹ láàrin 9 ẹ̀yẹ wa, ọmọ 9 years ó lè hàn kan ju ọmọ 18 years lọ. Bẹ́ẹ̀ náà lọ́kọ̀, ọmọ 18 years lè hàn kan ju ọmọ 25 years lọ. Ọmọ 25 sì tó san ju 30 lọ, 30 san ju 40 lọ, 40 san ju kí lọ. Éèjì náà yẹn lọ́wọ́lé ànábì, éèjì náà yẹn lọ́wọ́lé ànábì. Tá a lóbìnrin náà gbogbo ilé ayé pátápátá lójú ayé ànábì àti lẹ́yìn ànábì tó máa àdìsí, tó máa fídíò, tó máa gbẹ̀yẹ́ ẹ̀sìn fún Àìsà? Opportunity wo ni? Nítorí pé ọmọ kékeré tí òun bùkà òyìnbó kankan ní bí tó bá ń rí bá nìkan kọlù. Ìdáríkà yakunu ulama yẹn làwọn afáàṣọ sọ pé wàláwùlà Àìsà, tí ìbá sa Àìsà làdọ́ ha sọ̀rọ̀ sùdí 1 over 3 years àmọ́ wà káàkiri ní àmì lọ́jọ́ wa. Òun nìkan lọ́ha 1 over 3 lẹ́yìn ikú ànábì. Lẹ́yìn ikú ànábì láyé sẹ́yà mọ̀ pé àṣàrí dictionary kan, àṣàrí tó kù kan bí, àṣàrí kíni AI kan bí, orí Àìsà rẹ̀ kan gbogbo ẹ̀ wá. Àṣẹ tó wá ṣe láyé tó wá fi lé ayé ìtì ẹ̀sìn nù kò bí mọ́ lójú ayé ànábì, kò sì gbọ́dọ̀ fẹ́ lómi lẹ́yìn ànábì. Ó sì kù ní at age of 63. 18 years lọ́kọ rẹ̀ kú, 63 years lòun dá àkótó kú. Tó gbọ́ ọdún tí ń bẹ lẹ́yìn 18 yẹn, ó fi ń jíṣẹ́ Ọlọ́run tó kíkù látara ọkọ rẹ̀, ètò ha látara ọmọ ọdún 9 sí ọmọ ọdún 18. Ẹ dákun, ẹ̀sìn wọn wá jẹ́ kàyéfì àbí jẹ́ kàyéfì? Ọwá ń gbórí síbẹ̀. Wọ́n tó ọjọ́ ọmọ mùsùlùmí kan tó ń pa ẹ̀ láàbà ṣé nítorí pé o ti ní péèjì àbí wọ́n bá wọn kàn fọ́ sí wọ́n fi ọ́nù kọ́mítì àwọn aláàfáà kan.
Kò sí kọ́mítì gan.
Àbí kí lọ gbá mọ́lẹ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ló lónìí ẹ̀ẹ̀kọ́ ní ìsìn tó fẹ́ máa ọfẹ́ máa tẹnu bẹ́sìn, ìyẹn máa béèrè ní fásàlú alàdékiri àṣẹni látọ̀dọ̀ náà. Ẹ béèrè lọ́wọ́ ẹni tí ọba mọ̀ nǹkan tó ibi tẹ́lẹ̀ ọba sí kíni ẹ̀ ìgbà mọ̀. Ọlọ́run wa pẹ̀lú àṣùwárà rẹ̀ bíkà ọdún ẹ̀yìn ìsọ̀tún.